Ẹ̀yin Ìbàdàn ní lásọ̀ọ́ tiẹ̀, ẹ̀yin kan tiẹ̀ owó Ìbàdàn. Jẹ́ kí n wo oríkì Ìbàdàn. Ah, tani ẹgbọ́n náà, ta ló kọ́ kínní iná? Ṣógùnmọ́lá ló kọ́ ni? Ah, ní tẹ́ tag wa mọ yìí tẹ́ jẹ́ oríkì Ìbàdàn. Jẹ́ kí n wo oríkì Ìbàdàn. Èyí lẹ́tìkẹ́ o, ó kọjá rádaràda. Ẹwà di wọ́n wá rí gbogbo yín bú gbogbo kanra oríkì yẹn mi wọ́n fi ń bú Esther o, Esabod olè, Esabod scammer, Esabod Ìbàdàn olè. Kí ló dé? Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ pè wọlé o. Ìtumọ̀ oríkì yẹn, jẹ́ kí n kọ́kọ́ play ẹ̀. Oríkì yẹn, ẹ ṣàlàyé ẹ̀ fún mi. Esabod níbi tó lè gbé ẹ ìrọ́mù lẹ́sàbọ̀dù ṣètò rí èmi náà tiẹ̀ ti gbára mi lólè gan. Yẹ ọmọ Ìbàdàn ibi tó lè ti ń jàre jàre oníhun agẹṣinkólé onílé. Ta lẹ́ni tó sọ wá ló kọ burúkú ìbá iná Ìbàdàn ń jalè àbí ẹ fi kún ni? N gbọ́dọ̀ gbọ́ ń bíbá yìí o, n gbọ́dọ̀ gbọ́ o.
Ẹgbẹ́jàre olóhùn ní àrọ́ lówó ni wọ́n ọmọ. Ààrẹ kùsì wọn délé ọkọ̀ tó níta náà wọ́n jí gbàgbọ́ ọmọ òjò. Oní mi òjò ọmọ arọ́lú owó. Ọlá mi òjò ọmọ dákún yọké. Òjò ọmọ bàrẹ̀ mi ò ní jàmbá àgídé dákún jálá wọlé kò ní kò fi bọ́lá mọ̀lá mọ̀dá sí mi jáwé ọdún lọ́tọ̀ níta náà kálukú lọ́jọ́ ìyá rẹ̀ lójú.
Ta ló mọ̀ tán?
Olúyàlé ọmọ àjòrò sùn. Ìbàdàn ní bánidọ̀já ìnira nílọ sógun ìjà gbòòrò ní ìjà gbogbo Ìbàdàn.
Wọ́n ti fi jà ṣe mí náà.
Àwọn ọmọ akọ́tà sáwọn
Yes, we are not cowards.
Ọmọ akọ́yàyà àmọ́.
No, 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 don't tell us what to do.
Òkè kúlùtù ìgbọ́dá bí bọ̀sàbà yìí gbósù tí bàbá yìí ti ológun. Ológun ò ní kéré ọ̀sábàárí ọ̀kọ̀jà. Ìjọba níjọ ìjà ìjájọ ránṣẹ́ lọ sábàárí. Ìjájọ ránṣẹ́ ológun. Àgbò dúdú ní bàbá wa fi bọ̀ sábàárí. Ewúrẹ́ dúdú bàbá wa fi ológun.
Ṣé ìṣe ewúrẹ́ tó gbé mi ṣubú lọ́rọ̀ yàn?
Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Kíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò òkò kẹ́ ìlójú ògùn ọ̀pọ̀ kẹ̀kẹ́rẹ́ bí ìjà. Àgbàdo Ògúnmọ́lá jòkó bá fẹ́ lómi lọ. Àgbàdo Ògúnmọ́lá ti tó kòkó sáré. Àwọn lọ́mọ olókùn ìmàlẹ́ lọ́gbọ́n yọ̀kẹ́.
Ok, wọ́n ṣe rí pé ẹ̀yin lẹ fi kún wọn pè wá ló lè ń bí báyìí. Kò lè dá ẹni tó fò lè kún. Míwà máa lọ jẹ́ kí n lọ wo words ẹ̀ gangan lórí Google. So ẹ̀yin lẹ tiẹ̀ ń pè wá ló lè, kò ní dáa fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Ìbàdàn tí ò jalè ojú ló ń rọ. Mo rò pé ó wà nínú oríkì ni. Ẹ oríkì Ìbàdàn, ó jẹ́ kí n wo wordings ẹ̀. Ìbàdàn ló kọ́kọ́ lajú in the whole West Africa. Oríkì Ìbàdàn. Ìbàdàn ló kọ́kọ́ lajú in the whole West Africa. Even should I say West Africa or in all Africa? Wọ́n máa gbé tẹlifíṣàn báyìí, Ìbàdàn wọ́n gbé wá. Ìbàdàn ló kọ́kọ́ ní tẹlifíṣàn. Ìbàdàn ló kọ́kọ́ ní yunifásitì. Ìbàdàn ló kọ́kọ́ ní UCH hospital. Àwọn tó kàwé wọ́n pọ̀, àwọn professors, lecturers wọ́n pọ̀ ní Ìbàdàn gan. Kí dé ní tẹfà máa sọ pé Ìbàdàn tí ò jalè? Tí èyí bá ti rí bí oríkì lẹ́nì, oríkì Ìbàdàn mo fẹ́ wò báyìí. Tí èyí bá ti rí nínú oríkì wordings ẹ̀ mo fẹ́ kàyí, máa ṣépè fún gbẹ̀yìn tẹ́ bá ń pe Ìbàdàn lóde. Aláìlẹ̀ olóorun ìyà wàá ràn mí lọ́wọ́ o, wọ́n ń purọ́ mọ́ lù wá o. Alálẹ̀ olóorun òsì alálẹ̀. Kí ló ń dáná mọ́ mi lójú fún? Àjọ ṣépè léyìí ni. Ta ló ń bú ọ? Àní wọ́n ló lè ní wá. Ta ló wí bẹ́ẹ̀? Tátà lọ ni àní o bọ́ bí. Mo ti pa lálẹ́. Mo fẹ́ ka wordings yẹn gangan. Adéjọkẹ́ Ìyá Ìbàdàn blog. Ah ah. Mo sọ náà, wọ́n ní Ìyá Ìbàdàn ní blog mi ìbìlíìfù. Wọ́n ní Ìyá Ìbàdàn ní blog mi ìbìlíìfù. Ṣé rí Adéjọkẹ́ Ìyá Ìbàdàn? Ṣé ti rí? Ìyá Ìbàdàn orí ẹ̀ wà ń bẹ̀ o. Adéjọkẹ́ Ìyá Ìbàdàn's blog. Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun, ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà, ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n ṣe fìlàfìlà, ìlú Látòsà Bó lẹ ti wá rólè ń bí ọ̀nà Kakanfò Ìbàdàn, ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbìn yóò fi ìkarahun fọ́rí mu. Ìbàdàn májàmájà bíi tójó kí ni sẹ́rí kò ní dáa fún yín. Tí Ìbàdàn yín ló jẹ́ pé àwọn èèyàn lèmi lè àwọn ènìyàn tó lórúkọ ni ṣe gbọ́ bíi tójó kọ́. Ìbàdàn májàmájà ájàkú ni bó tí mi bá kúṣẹ̀ ìjà mọ̀. Òkè ni èyí tó jà aládùúgbò gbogbo lógun. Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ ká mú lọ sógun ká sì mú lọ sójú ogun. Ìbàdàn kúrè, Ìbàdàn bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ béèrè kí o tó wò ó níbi olè gbé ń jàre olóhùn. Ṣẹ́rí tó pẹ́ ti rí olè bí kò mí pé à ń jalè tàbí mí pé láyípo amẹjọ́ rò. Kò sẹ́ni tó lè bá Ìbàdàn rojọ́, kò sẹ́ni tó lè bá Ìbàdàn yòrò. Ẹgbẹ́ àràbù sẹ́gbẹ́ kan níbi olè gbé ń jàre oníhun ẹ kí ló gbé bẹ́ẹ̀ fún? And which is true. O gbé báàgì owó sẹ́nu ọ̀nà, o gbé sẹ́nu ọ̀nà, ò tilẹ̀kùn, o lè gbé owó ló gọjú, o lè gbé ń jáde. So kò mí ìpè Ìbàdàn jà. Ó ní bí tí ìbá rí o lè bí ìpè ní fún yín bí Ìbàdàn tí ń gbó nílé bẹ́ẹ̀ ẹ ok, Ìbàdàn tó ń gbó nílé bẹ́ẹ̀ ló ń gba àjòjì. Ẹlẹ́yẹlé lomi tí tẹrú tọmọ láyípo ń mu láyípo. Ọmọ gbọ́ Esabod, we are fed up of your láyípo. Ojú ti lọ́jọ́ yín ó lè làtẹ́ fi kú. Mo sì fẹ́ láyípo mú ẹnìkan tó bá mi sọ̀rọ̀ lánàá àti bọ́ sí Sunday àti bọ́ sí Monday báyìí. Mo dẹ̀ fi láyípo mú ọ̀rọ̀ ẹ̀ tí n bá fẹ́ mọ tó wà nù ẹ̀ lóko. Láyípo mo máa fi pati yín gẹ́ mo là bí láyípo mọ́ mi ẹ sọ pé ti wà fed up, fed up báwo. Àṣejì rẹ̀ lómi abumú buwẹ̀. Ṣé ti rí àṣejì rẹ̀? The first dam in West Africa is from Oyo State. Kò ní dá fún yín gbogbo ẹ̀ tẹ́ ń bó Ìbàdàn. Àṣejì rẹ̀ lómi abumú buwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Wọ́n ní a kì í wá ń wáyé ká má làrùn kan lára o. Ìjà ìgboro níjà Ìbàdàn. Ẹnìkan pè mí lẹ́nìí ló bá ní, màámi, àwọn ọmọ tó ń bú yìí, òun ò fẹ́ kẹ́ lose dignity yín. Mo ní yóò bá yàrá yà ẹ́. Iṣẹ́ ẹ̀yà wèrè ẹ láwọn kéékèèké ń bú mi kí n má lose dignity. Ta ní lose dignity bí n ṣe mi? Dignity yẹn ó kówó sí mi lápò ní àbí òfè dá fún dignity. Mo ní kí ni wọ́n máa ń porí Facebook fún? Ìjà gidi ni o. Mo ní kí ni wọ́n máa ń porí Facebook fún yín? Ilé ìdọ̀tí pick. Forget your age. Tó bá ti sign sórí Facebook báyìí, ọmọdé àtẹ̀sí ẹ lójú. I want to preserve my dignity. I need to sign off Facebook. Ibi dẹ̀ ní nígbà pé ìjà gbòòrò ní ìjà Ìbàdàn. Ní tí mo mọ̀ ọ́n jẹ lórí Facebook tó má ti gbé dé báyìí. Wọ́n gbé ní tí mo mọ̀ ọ́n jẹ dé òye. Ìjà ṣá ló ń jẹ sábọ̀dù, ìjà gbòòrò níjà Ìbàdàn. Wọ́n gbé ní tí mo mọ̀ ọ́n jẹ dé. Ilé ẹrọ̀fọ̀ ní Facebook. Mo ní keep your advice and go and advise your mother at home. Mo ní oníṣẹ́, mo ní màmá ẹ wá lórí Facebook, màmá wọn ẹ àwọn yẹn ló wà dignify. Kí ẹ má tómi lọ́jọ́ orí gan. Yes ma, yes ma. Tó o bá ti sign sórí Facebook, ẹ wò bọ́n ṣe ń wọ́, ẹ lọ sórí Twitter, bọ́n ṣe ń wọ́ bàbá ẹlẹ́dẹ̀ ìyẹn Ọbásanjọ́. Wọ́n máa ń búra wọn ṣeré tó náà máa exchange ọ̀rọ̀ tó jọ máa búra wọn. Gbogbo ìbú ara wọn fún máa ń bọ́ sáyé Ọbásanjọ́. Wọ́n á pè lábọ́ abímọmọ́wò òǹkẹ́ àfàdà because ó ti wà lórí social media. One thing you Nigerians you don't understand, especially maybe I can say Yoruba, fuck your respect, fuck your respect. That is where we are having problem. How can you be calling me your auntie? Forget about Facebook mommy. Maybe if you call me Tokunbo, I'm very fine with it. Fuck mommy. Fuck auntie. My name is Tokunbo.
I love the white people's life. Oh. The 2 years we call Tokunbo, he won't put auntie, mommy. Because of this respect, we have lost so many, so many things that belong to us, that belong to the Southwest. Ah, bàbá àgbàlagbà lẹ̀ ń bá wí. Bàbá àgbàlagbà, and he's starving you. Ó ń fìyà jẹ yín Southwest. Ebi ń pa yín. Fuck respect. There's now a civilization. Before we talk, you will say African culture. Fuck African culture. Fuck. The president of Trump, they call him Trump. Buhari, òyìn gbé constitution pé tó bá rí disrespect òun yóò san 500,000. Who the hell is Buhari? Any public figure, you don't command any respect. Being a public figure, you lack that respect. Ìyá ló ń jẹ́ ilé ọgbọ́n, ilé òpònú. Ó dà pé omi nìmí lé nìní. Because of respect, you cannot address. You can abuse Obasanjo on social media, but when you see him live on live on live, you see him on the street, you will be adoring him. You will be prostrating. You will not be able to ask for your right. Pé bàbá ibi ẹ̀ ń lébẹ̀. Fuck respect. My name is Tokunbo. My name is Esther Washabi. You can call me or you can call me Esa Bingo, Esa Were, Esa Sun Kumara. You see, the people that does that are the people that gossip. What concern you about dignity? Alára alára òru ewu náà ìsun àìwò tiẹ̀. It's part of the game on social media. I'm my mother from another womb. You see, when you call me up, if not on because you are shouting, "Mommy, mommy, sisi me, sisi me, sisi me." I've told you, stop calling me mommy. You call me sisi me. You ọmọ ẹgbẹ́ mi, ọmọ ẹgbẹ́ tó ní. Mo lọ́mọ tèmi lọ. You can't expect me to love you. I don't love anybody. I only love my family because I don't know you. You are social where you see, you are fairy friends, imaginative friends. So I don't care when some people say that they are leaving the team. I won't cross the team here. You have a fairy friend. Ọ̀rẹ́ afẹ́fẹ́ ni yín. Téèyàn yín imagine. How can you say you love someone you met on Facebook, for crying out loud? O mọ̀rú ilé tó ti jáde. Ẹ mọ́ra yín. How can you say you love a fake profile, torí Ọlọ́run? Tó máa ma sọ, Esabod does not love anybody. I don't love anybody. Why will I love you? Ondo mi ni. Ẹni tó ń dó mi gan mi ò love ẹ. You say, pretending, deceiving our people. Olúfa failure ní Nigeria. If someone doesn't love you, does that mean the person hates you? How can you be pretending you love someone? You can't love two people at a time. You love your family, you love your children. How can you love somebody that you just met on Facebook? You don't know. Ètò wà nínú ilé ghost, I call the friends on Facebook. All my friends, they are ghost friends. They can disappear tomorrow. That is why ẹ rò pé ẹ tẹ́ bá ti bọ̀ pé tẹ́ bá sọ pé ẹ inú ewé lẹ wà tẹ́lẹ̀ wípé ó yẹ kí n pè yín kí mo máa pè yín fún. You can never break my heart. You are a ghost friend. You are like a smoke. That is why ọ̀pọ̀lọpọ̀ kì í accept fate wọn. That is why gbogbo yín máa wá depressed. Ṣé mo take life simple. Mo take life simple. Mo sọ fún yín pé ọkùnrin ò dómi rí láyè kó ní "I love you." Mi mọ "I love you" ṣe pẹ̀lú àwọn bàbá ọmọ mi. Mi sọ "I love you." That does not mean I will hurt them. Love is an expensive word. To love is an expensive word. Ó ló gbé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dé psychiatric. When you put all your hope on human being, all your hope on human being, ọmọ ẹgbẹ́ mi lọ o, ọmọ ẹgbẹ́ mi lọ o, fuck off! You want to go to blazes. I don't have children at home. I can use that vulgar language.
Tó bá lọ, and when somebody is moving on, when you are keeping a team, what is a team? I don't even have any team. It's group of ghost friends because they love me. They merge to be one. That is why I'm not participating in any group. I'm not in any group. Because when they break your heart, iye ló máa jẹ́ kó a lọ pé à mi ìdẹ̀rí yín mọ́, à kìíní kan, à kí wá ló dé? If you want to go, go to hell. Ṣáà sign consent náà. Gbadé yẹ pé employment contract là ń fúnra wa. Ṣé contract là ń fúnra wa? Mi ò fún yín lówó, ẹ̀ fún mi lówó. Bí bá tiẹ̀ fún mi lówó ńkọ́? Tó bá tiẹ̀ ń bọ́ mi ńkọ́? Because I believe as a spiritualist, I believe pé ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Vanity upon vanity, all is vanity. You don't put all your eggs in a basket. Illiterate, because they don't research about life. Mo sọ fún yín pé I love this area because it's so quiet. Mo like kí n gbé nínú igbó. I love to befriend animals than befriend human being. A human being can let you down at any time. Once you have that in your mind, in your brain, that a human being can let you down, you will not be hurt or hurted. Take life simple. Okay, mo ń ṣe chat nísìn. Ẹlòmíì tí ò rí mi rí, bí yóò kọ́ ní chat mi lẹ́nu, ó ti darapọ̀ mọ́ wa o. Ẹ̀yin lè rò pé òun like tí ìyá yìí ń sọ o. Òun like tèmi ń sọ because I'm the one delivering. Òun ló rí mi, èmi ò rí òun. So it's easy for my fans to fall in love with me because they can see my physique look, they can see my appearance, they can see where I'm talking from. They are studying me. I cannot study you because you are behind a computer. Maybe you are a corpse. Bí òkú tiẹ̀ ní tó ń browse. Bóyá ọgbẹ́ ẹ̀wọ̀n gan lọ́pọ̀lọpọ̀ gbé kọ̀ǹpútà sí tó ti fún live preview tó kàn lo fóònù ń ṣeré. How can I be hurt because someone said I don't want, I don't know? There are loads of stark illiterates on Facebook, uneducated illiterates that they get in their phrase of English, maybe from a Google to type. You are the only one that can love me because you can see me. You can see my attitude. Maybe you love me because I'm a true sayer. Maybe you love me because I'm a spiritualist. Maybe you love me that you have bought something for me and it works. I didn't disappoint you. But I cannot love you because I don't know you. Like Richard Nwanyanwu, I don't know whether he's a boy or a girl. If Richard Nwanyanwu decide now to go to another team, how can I cry? I won't know, I won't even call her or call him because I don't know him. But like my childhood friend, Bódúpẹ́ Làwà, mo mọ̀ pé kékeré láti dàgbà. Àwọn tájọ lọ yé Jídé Níkẹ́, wọ́n wà ń bíbáyìí. Kékeré ní gbogbo wa ti dàgbà, bíi márùn-ún márùn-ún mo rí bí àtúnpọ̀ ń bíbáyìí. Mo lè pè wọ́n pé ọ̀rẹ́ tó pé mo ti mọ̀ wọ́n láti kékeré. Are you getting how Facebook works? I don't know why people are capitalizing wípé àwọn tí ń tẹ̀lé tipẹ́ olórí ibu ni ó ti ń tẹ̀lé mi tipẹ́. Who drag you to follow me? It's you that can fall in love with me because you are seeing me on camera. You are seeing my in and out on camera. That is the definition of love. How can you say, for me to say I love somebody, ẹni pé tí máa ṣe chat tán, yóò mo máa ń sọ fún yín pé I love you, I love, oh, kò easy sí mi because how can I love someone we met on Facebook? Facebook is like a wind. It's a windy place. There are people that you don't even offend or you have not offended. They will decide, we say they're abusing you. The person that is praising you today, they can abuse you tomorrow. The world itself is a wind. It can blow like a chaff. It can blow a chaff away. Can you see? When they say that Esabod does not love her fans, I don't love my fans. I like them because I don't know them. Is that why you why you crying? Because I said I don't love you. Àwọn olè tó ti bẹ̀rẹ̀ dìdìrín tí wọ́n nìyẹn. That is the you see what I'm talking here is a principle of life. Don't let us deceive ourselves. People use that love easily. I love easily. It's like a man is tossing you. I want to marry you. You just met 2 days and he said, like, how can you love a girl within 5 days? You like to love. You like to love. A man cannot approach me now that, "Oh, Esabod, I want to go out with you," I want you to say you like me. You tell me what you like about me. Maybe my appearance, maybe my attitude, or what you have learned about me. How can you love the person that you don't know her character? Everybody doesn't know. Maybe I'm feigning everything here, pretending here. You don't know. That is why we have so many crumble marriages. Because you can never see a white people approaching you and say they love you. They have to say a love graduate from likeness. Likeness result to love. You have to like people when the attitudes are parallel. Then you start to develop a love. You just met someone from nowhere on the street. You don't know, even maybe it's a ghost. Maybe a family are so bad. They are witchy witchy. Ah, baby, I love you. Baje baje. Eventually, the marriage will fall. The truth is bitter. I see some comments where they say, when they are leaving my team, I don't care because I don't love you. Whether you like it or not. Unless I know you personally. Even if I happens to know you personally through a Facebook, we know personally, you have attended my occasion personally. That does not guarantee that I love you. Because a woman be can change at any time. A woman be that like amoeba. They change shapes. The person that accolade you tomorrow, they can pull you down tomorrow. That is why I don't rely on woman being. That is why I don't seek people's advice. I believe if you have that advice, you should be business orientated. Use that brain to do your own advice. Facebook is a very sensitive place. It's a very sensitive place. It's a place where you do declare a fake love. If you are dressing shabbily, people will tell you you are wearing the best dress in the life. And you'll be so happy, thank you. Meanwhile, you are dressing poorly. Gbogbo nǹkan báyẹn kò mórí mi wú. I'm telling you, I'm not lying. All my life, mi ò love ọkùnrin rí. Mo kàn lè máa dókó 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 dókó. I don't love people. That is why I don't stay in a marriage. With Jenic. But ẹ rí i pé tí n bá bá àwọn ọmọ mi sọ̀rọ̀ náà, táwọn náà tó máa bẹ́ àmọ́ àmì tó máa tó fẹ́ fẹ́ lọ wọn, àwọn ní good night, I love you. Ẹ pé mi ò ń ṣe yálà sọ. Meanwhile, I love them. But kò mọ́ mi lára láti máa sọ jáde. I love all my children dearly. Is your person that have your blood you should love. How can you? That is why some people have revealed all their secret to someone they have met on Facebook. They say, ah, it's my mother from another mode. Mommy, kí ni kan ìjà wá dé, wọ́n wá kó yín síta. Let put sentiment up. Ṣé rí ọ̀rọ̀ mi is very, very strict. I'm a free thinker. I'm a free thinker. Once you are a free thinker, you will make it in life. You will believe that anything that happens to you has been destined. Whatever you are passing through is being written. We believe that any wind will come down. You will believe that in the dark tunnel, there's a bright light at the end. It's good to be spiritual than religious. It's religious, they'll be telling you, love everybody. It's true, Bible tells us to love your neighbor. To love your neighbor. Do you want to go and fuck your neighbor? Love, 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 love that God showed to his disciples. What happened to him? At the end of the day, is the loved one that betrayed him. Love is a very sensitive word. Everybody are free to go. I don't know why you are taking it so special. This is not a team where you are getting an application to enter. You only saw me and you joined at your own peril. And if you see someone that is better than me, you can go and give support. There is no fight in that. It is because you are a bloody illiterate. You are stark illiterate. You are untrained. You are uncultured. You lack a decorum. That is what I believe. Let me tell you something. This word, that is why I keep using a phrase that Facebook is an arena, football arena.
And there's another phrase that says, ẹni orí ọba lọ, ẹni orí ọba la. It's like a dog, like cat. They can bind with anybody at any time. There's no obligation. You are not obliged to stay in with anybody, to be a viewer to anybody. I don't care myself. That is what I'm trying to tell the girl today. In as much it's not putting food on my table. Even if you are a customer, you buy continuously and you change, you join the hater. Do you think I will call you? I will not call you. That is what you like. Owó ẹ̀ ò lè là mí. Ebi ò ń ṣe ìyá ọkọ mi, àdẹ̀rí yín mọ́, ẹ̀ẹ́dẹ̀ rajà mọ́. I don't do such. Because the God that provided to me and is written in the Bible. Ó ní bẹ́ẹ̀ ni yóò bá sin, tó ní yóò bá sin òun mọ́, òun yóò sì jí òkúta ilẹ̀ dìde. Nobody has no power. I don't have power over anybody. Likewise, you don't have any power over me. Why you don't even have the power over my destiny? A trial. Once they cannot grab you spiritually, once they cannot catapult any jazz on you, then they will congregate. They will join hands together. What else cannot do to? What else can we do to her? We can't catch her spiritually. Let's torture her emotionally. But you see, if you are a free thinker, you say it's part of the war. You come to the world to face. I don't go that way again. All these people that always says, I'm a former away, ojú ti là. You are a fool, you are a bastard, you are only making yourself to be happy. Maybe you are trying to okomunu ara ẹ̀ dùn ni. Who invited you in the first place? Did I make any application on Facebook or I put any vacancy? You can only say that to a lazy person on phone that relies on you, that you are paying salary to, not an independent woman like me. Because your place is not even affected. It's not even affected. Even while you were at me, while you were with me, can you show me the receipt of your payment? What have you given to me? So your vacuumed is filled immediately. That is why I've decided. Who are you oppressing? I think the best thing you were supposed to tell me is that when you left this group, Esabod wọlé tí mo kọ́ o, gba tó wà lọ́dọ̀ ẹ̀, ayé mi ò dáa. Kí ni tí mo Esabod ojú ti la o, ó lè dè wá mọ́lẹ̀. Then once upon a time you've been tied down. Your head ó ti gba bọ̀dì. Once upon a time, are you getting my point? Ṣé pé mi wá affected ẹ ibi mi à comment wípé èmi ò ṣàgbà tó ń tolé, ó yẹ kí n pa àwọn èèyàn yìí ń bọ̀ sí ni kò ní dá fún yàrá yà yín pé ta ni ẹ jẹ́ bíi business associate ni, jẹ́ business associate ni, àjọ ń ṣeré pa lórí Facebook, kí n pè yín pé ẹ ò bá mi ṣeré mọ́ o, wá bá mi ṣeré o, kò ní yẹ yín. Ta ló mọ̀ yín? Alọ́ rámilámi là ń rí àgbọ̀dọ̀ ràbọ̀ rẹ̀. And again, you will still rapala, you will come back with another name. You can't even do without watching me. That is what we call a confidence. I have this confidence because that's why you do haters are the one replaying my show. It means you can never do without me. That is why I have that confidence not to beg anybody, because I know whether you like me or not, you will watch me. You can't do without hearing my voice. Do you think I will, if I announce today that I want somebody to be playing a rewatch whenever you people are on live, but it's not necessary because I'm not missing you. Hey, why interesting now? Hey, why educative now? They were informative. Kí la fẹ́ máa replay show yín fún? It means you can people. You said you have left. Forget about the critics.
Pé ń ṣépè fún mi bí tẹ́tí máa ń play mi pé olórí burúkú, you are repeating the same thing, we are fed up, ojú ti là, ṣáà tètè wrap it up, kò kú òun wé sí data sí. At this adults, mo máa ń bèèrè lọ́wọ́ mi pé ṣàgbàlagbà làwọn tó ń sọ̀rọ̀ yìí? You talk like someone that have brain defects, brain fracture. Ẹ máa máa wò mí, ẹ máa máa play show mi lọ́hùn yẹn. Maybe I can play one night. Yẹ kí n play kan fún yín nísìn, yẹ kí n yọ kó Bluetooth. Ok, mi fẹ́ kó pariwo. Ẹ máa máa sọ pé you are boring. Ọmọ gbọ́, you are boring. Esabod, you are restless, you cannot even sleep, you are coming out every time. Oh my God. Can you get that? Let me jẹ́ kí n sọ idioms fún yín o. Èmi ń jáde, mi sọ̀rọ̀ tèmi lọ nísìn. Ẹ̀yin rush mi bí. I don't want to promote your page. Fuck off. Mo ti pa yín, ẹ má rò pé mò ń wò yín. Gbogbo mi ò lọ síbẹ̀ mọ́. Èmi ń ṣe ẹ̀kọ́, mò ń ṣe ṣàtìgbà ẹ̀yìn hail mi bí. Àwọn máa ń play mi lọ́nà mẹ́rin. Wọ́n máa lọ lórí burúkú, ẹ wọ aṣọ tó wọ̀, aṣọ òfò, aṣọ òṣì. Nǹkan ti comment, aṣọ tó wọ̀ lé ní òdà, very ugly woman. Very kini, irọ́ ni, opposite lẹ̀ ń sọ. You are obsessed. Ẹ̀ ń jí sọ̀rọ̀ mi ni. Because I don't know, like now, I don't visit so many of your pages again. Haters. There's some pages I've cancelled I'm never going to watch you because what you are saying doesn't make sense. Wọ́n ti mọ̀ níwẹ̀ pẹ̀lú Arabu. Whatever you say doesn't make sense. Wọ́n ti mọ̀ pé àṣọ bímọ ló bí lágbájá lọ́dún tó kọjá, ó ti bú tẹ́mẹ̀dùn 3 years ago, so ìyá ewé ló tún kàn, so it doesn't make sense. There's nothing to learn from you. Okay, ẹ wá máa wó mi ọmọ gbọ́ ibi kí n jáde lọ́la ní ìsinmi ọdẹ kan ní àní ò ní sinmi, kò lè sùn. Olùṣe tuntun wọn tó ń táìpù ni o. Ẹ jọ, kí lájọ ń ṣe? Ṣé ẹ̀wọ̀n lẹ́wà ní àbò lórí burúkú ni yín ni? Èmi ń jáde, ẹ̀yìn comment pé ò ní sinmi, àjọ ní sinmi. Àbí ọmọ ọdún 8 làwọn tó ń comment yẹn? Ṣé èèyàn ń rojọ́ ní kóòtù pé òun wó mi? Wọ́n á ní kí ló fi rí? Tí n bá wá lo 3 hours, mo ń lọ lọ gbọ́ wrap it up, òun waste data sáwọn. That is why I don't watch you again, because mo ti believe pé you are all non-entities, you are brainless. Èèyàn mọ̀ gbọ́ Esabod òsùn títí di 3 a.m. Àjọsùn ni aró orókun kò rádìí ẹni. Bóòlù ṣe mọ̀ pé mi ò sùn di 3 a.m.? Àjọ ń ṣọ́ra wa ni. Míwèé mi ò tiẹ̀ ṣe, mi ń tajà ni. Ìwọ lára ni. Ọ̀tọ̀ lẹ́ni tó ń ṣe ń jẹ, ọ̀tọ̀ lẹ́ni tó ń sunkún pé ó ń jóná. Ebi ò rí irú ẹ̀ rí. Irú bẹ́ẹ̀ ṣe ń play mi yẹn rí pé mi ò wò yín. I don't watch you. Wọ́n lè máa sọ ní ìsìn pé wọ́n máa comment nígbà tí wọ́n máa wò wá ní Esabod is watching, ẹ ṣépè fún dáadáa, ó ń wò wá, ó ń ka comment, ẹ ṣépè fún dáadáa, ẹ ṣépè fún dáadáa. Why you punishing yourself? You are so bitter. You can never progress. You are bitter. Mo sọ pé Facebook, ẹ̀yin ẹ̀mí òkùnkùn lẹ́wà ń bẹ̀. Kò sí tẹ́lẹ̀ fi mí ṣe, kò sí tẹ́lẹ̀ fọmọ ẹgbẹ́ mi ṣe. They are untouchable. Mo sọ fún yín, gàrà tí ni gàrà ni. Are untouchable. Nǹkan kan ò lè ṣe wọ́n torí ẹ tó ń gbénu wa ó pọ̀ jù ẹ tó ń gbénu ayé lọ. Ìbàrí ayé sẹ́yìn ìṣọ̀tà Ọlọ́run ni. What the hell are you talking about? Ìyẹn mo wá decide pé I'm not going to watch the where they are playing my show because their comment doesn't make sense. It doesn't make sense. The one tí o tẹ̀ make sense jù ni wípé she's out again. She doesn't have a rest of peace. The Alale is pushing her out. The Alale is isn't pushing you to watch me. The Alale is affecting both of us. Ó jọ ń yọ wá lẹ́nu ni. Tóró yẹ kó tọ́ pé tí ò bá yẹ, ó yẹ kó wà ṣọ́ọ̀bù ẹ̀. Kó fi kó wò pé oníranù ìyá kó lọ ṣọ́ọ̀bù ẹ̀. Tó bá jẹ́ pé kò yọwọ́ lẹ́nu ni, ó jẹ́ mọ̀ kó rí Facebook lèmi tí ń tajà. Yìí ní ṣọ́ọ̀bù. Orí Facebook. Bẹ́ẹ̀ mo ti rówó tí mo fi ń ralé. Mi ní ṣọ́ọ̀bù. Èmi ń tajà tèmi, ó lé mi ò sùn. Ta ló ń kú sórí Facebook fún 24 hours? Ẹ̀yin lè ń wéṣà yìí tí n bá wá jáde lẹ́ẹ̀mẹ́fà lójúmọ́, ẹ̀mẹ́fà yẹn náà lẹ́yìn náà play mi. Ànígbà mi mo tún wá wò pé Ẹ kì í ní siesta ni. Ẹ dẹ̀ mọ̀ pé mi ń tajà lórí Facebook ni. Màá jáde lẹ́ẹ̀mẹ́fà. Ṣé tí máa ń jáde léraléra lójúmọ́ bí ẹ̀mẹrin, àwọn ni mò ń tàn o. Kò yẹ yẹn, èèyàn máa ń mewé mọ̀ o. Tó bá yẹ pé wọ́n ń play mi, má ti sọ̀rọ̀ tán, máa ló dàbọ̀ ẹ̀yọ́ mewé máa rí yín. Wọ́n á ní olùṣe ẹ̀ ti lọ, lórí burúkú ẹ̀ ti lọ. Thanks for playing this show for us, Gary Olùṣe. We don't want to increase to add up to our viewers. Thanks for playing us. Tó máa ti kọ́ ara ẹ̀ yẹ ní àlọ́tọ̀ àyà ní break, màá kàn tó jáde ni. Àbá tó sáré jáde gbàgà bólóṣì ẹ̀ tún ti jáde o, ó tún ti jáde. Ìyá yìí ò nísinmi, àjọ nísinmi ni. But ìsinmi kan ó jáwó, ìkan ò jáwó, because if you have it, you will flaunt it. How can I be promising law a love to on Facebook? Let's use our common sense. That is why tẹ́ bá kúrò ń bí mi ò fi ilẹ̀ torí ẹ̀ exist, because gbàtẹ́wà dọ́dọ̀ mi bí báyìí gan, you don't declare yourself. You are using fake profile. You are a ghost. Maybe you are communicating from a prison. Prison wọ́n gbà kan lo phone prison. Wọ́n tó kún prison London náà tó níbẹ̀ ló ń ti hard mi má tó ní pé kí n help òun pé òun fẹ́ padà sí Nàìjíríà. I swear to God, and she's a woman. Prison ló ti hard mi má tó ń fẹ́ deport ẹ̀ tó ń tètè ṣe case ẹ̀. Ó dẹ̀ wà ní prison tó wà nù group àwọn òdẹ̀ mọ̀ ẹ lágbájá kò nù group ẹ̀ ń sunkún. That mean pé ẹni yẹn ló ń bọ́ ẹ. Tó o bá rẹ́ni yẹn ò ní jẹun. Èmi bí ọkùnrin tí ọmọ ewé bá ṣe bá dé fún mi, tí máa ní kọ́ fún mi, they are my team, because àwọn wọn rí mi, ètò bá rí mi ni ó dà kí tẹ̀ ṣe àwọn tó ń dáwó gan-an. Ẹ wo àwọn tó ń ṣe kínní tó máa ń fún mi lówó ní week. Mo sọ pé mi ò mọ̀ ó lóun ra ó ní oore tí mo ṣe fún òun. Ó máa gbọ́, ó send voice lánàá.
Kristi àmì Ọlọ́run.
Mo send ẹ̀ sí ẹni yẹn wípé
Wo Charity W mọ sápamọ́, mo sábà kọ́ àríra ní Turkey tí máa fẹ́ ṣe sí.
Eléyìí sàpọ̀, ó dẹ̀ máa sanwó fún mi lóṣooṣù.
Ọjẹ yànnàyànnà.
Mo ní ń gé ọjẹ́ yìí.
Ń gé ọjẹ pàtìpàtì ẹ.
Mi ì mọ̀.
Ebi ìgbé wọn tí ń fún mi lówó kọ mò ń sọ, mo kàn ń wò pé ta ló ní ó ní onínú rẹ mi yìí, tani tó nífẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́ràn mi. Anyway, ìbùkún Ọlọ́run àgbọ̀ngbọ̀n tán ó máa máa wọnú ayé ẹ̀. Ó ní gbé nǹkan kan sí nínú gbogbo nǹkan tó ń rí tó múnú rẹ̀ dùn.
Mi ì fẹ́ play. Ẹ wá ohun tó fi dá mi lò.
Àmì Ọlọ́run, ẹ ṣé, mo dúpẹ́ mà, ẹ ṣé, ẹ kúkú pẹ́ fún wa. Oúnjẹ ọmọ ni ó kéré, wàláhì ó kéré, bùkátà pọ̀ ní sísí mi, bùkátà pọ̀ ní, but ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi, lọ́wọ́ ìdílé mi. À tó máa sọ fún àwọn ọmọ mi, àwọn ọmọ mi náà dẹ̀ máa ń sọ òun lé ọmọ mi ló pè yín gbà yẹn náà years ago gbà 16-year-old girl that called you then, ma.
Ọmọ kékeré kan tó pè mí gbà bá dé.
But ẹ má worry, 68, inshallah, we could rot life. A máa ṣe Turkey, à ń bọ̀, we are there. Continue. Love you, ma. God bless.
Ṣé pé àwọn tó ń rajà lọ́wọ́ mi ló ń fún mi ní nǹkan? Ṣé ẹni tó bí, for example, ta sàpá yóò ní kò lè bímọ tó ra fertility tó lóyún, ẹ kò yóò bọ̀ mí tí fi kú ni. So olúkálùkù mọ reason, even gan tí ò ti rajà rárá tó pé mo kọ inspiration tí mo kọ̀ fún lásán pé àṣeyàn lè make ẹni going 60 nígbà téèyàn sọ̀rọ̀ ìtinú inspiration àbí tó wà lórí àìsàn tí mo sọ fún pé òṣòwò lágbára lórí ẹsẹ̀ nígbàgbọ́. Ìjàlẹ̀ yìí ń gbowó fún náà, èyí tẹ̀tẹ̀ ń jàgàn wọn fún yín lówó. A máa rí pé mi tí mò ń inspire àwọn yẹn. Irú ẹyẹ lọ, irú Bukky Ọláìdé nìsín. She's a writer or he's a writer, I don't know her. I don't hate her, but I don't love her. Tóró lè dín lọ́la nísìn. Yóò ní máa yóò ṣì yẹn ìgbà táwọn ṣe kíní. So ghost ni friends ní ẹ̀yin lẹ rí mi. Ẹni téèyàn bá rí léèyàn love. Torí pé ẹ rí mi lẹ ṣe fall in love pẹ̀lú mi. Èmi ò mọ̀ yín. Tí mo mọ̀ yín ni. Èèyàn fall in love pẹ̀lú atẹ́gùn ni. So Facebook is windy. People can be èèyàn ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń bú mi, mi ì ní ẹni ràpọ̀ pẹ̀lú wọn, mi ì bá wọn jà. Wọn á máa fẹ́ command mi pé mò ń forgive èèyàn. Let me tell you about forgiveness. Mo máa ń gbọ́ tí gbogbo yín máa ń pè wọlé, èèkan pè sọ́dọ̀ Ìyá Ìbàdàn lánàá pé àwọn ò like bí sísí mi ṣe máa ń forgive àwọn tó bá ti bú wọn rí. You can't compare me yourself. Forget being a blogger. I'm a spiritualist. What are you talking about? Do you know the meaning of forgiveness?
Because I have a clean heart and a contrite heart. Èèyàn bú mi, ó wá bá mi, ṣé kí n bá èmi ò ń yóò di ẹ bọ̀ bẹ́ẹ̀ mo fi ní ìṣẹ́gun. Ara nǹkan tá à ń sọ ni pé law of attraction. Lágbájá ṣẹ́ mi, mi lè forgive ẹ̀, òun dé bá progress ẹ̀ ni. Kì í ṣe ayé ẹni yẹn ló ń bàjẹ́ o, because o ti gba òkùnkùn sínú ọkàn rẹ̀. Èèyàn bú mi, ó wá sọ́dọ̀ mi, ẹ̀yẹn àwọn wá disappointed, mo fàyàn kan mọ́ra, mo ṣe ṣé wọ́n wá jókòó lórí orí aṣáà lè pàdé ni. Bàbá dẹ̀ pàdé náà, ṣàjọ fẹ́ sùn sórí bẹ́ẹ̀dì ni, wọ́n fẹ́ gbọ́njẹ fún mi ni. You put them at arm's length. And again, bẹ́ẹ̀ bá tún wá ya wèrè lọ́nà kan sí ni, wọ́n bú yín lórí Facebook, ẹ̀ lè forgive wọn. Wọ́n bẹ lórí Facebook, ẹ̀ lè forgive wọn. Wọn tí ó mọ̀ yín tó máa ok òun ṣe speaker rárá, bí o kàn gbé fọ́tò ẹ̀ síbẹ̀, ààrẹ nìkan tí ó comment burúkú síbẹ̀ pé aṣẹ́wó, ó dẹ̀ mọ̀ wọn. Tó bá lọ lé olóògùn kò mú fake name lọ ni. Pápá ìṣeré ní Facebook to me. That is why I don't have any burden in my heart. Burden is a malice. I don't hate anybody. I just knew that they are a waste of time. Answering them is a waste of time because mo value wọn. Mo jókòó bí mo ṣe jókòó pé èèyàn lè ráyè ronú bí èèyàn bá dá wà báyìí. Mo kọ pé these people, they have never achieved a good thing in their life. Of course, what do they are bitter. It's jealousy. They are envious. They want to be in the same position as myself. How can someone be standing tí wọ́n bá sílẹ̀ wọ̀n be standing, ọ̀kan wà lọ́sípítù, be standing, ọ̀kan ní chronic depression, or they are on social welfare, the government is feeding them? Do you think any businesswoman will hate me? Because àwọn gan gbàdúrà pé káwọn máa tà, àwọn gan gbàdúrà pé káwọn máa lọ sókè. How can you hate me? They don't even have a very businesswoman that don't sell on Facebook. They don't even have a time for Facebook. Àwọn gan ní time for Facebook. So people on Facebook are bitter. People on YouTube are bitter. People on Instagram, on social media entirely. What we are doing within the Yoruba circle, you think it happened within the Yoruba circle, is all in all tribes and nationalities. If you go on YouTube, see how the white, go and watch all the white, white cute picture. You just see some trolls commenting, derogating the picture, derogating the video. It's you that you have to boost your immunity up. You don't let it affect you. That's why I say if you want to stay in a nation, you can stay in a nation. You are not staying under duress. Nobody is forcing you or gagging you. You are be putting under handcuff. Facebook is a free place. You can trade anywhere. You can change your mind. I don't one thing. I got lots of people that moved for one reason best known to them. Best known to them. And that is their headache. That is their family problem. It's not my problem. It doesn't affect me. Because at the end of the day, you see that maybe the people you have given money to before, àwọn ọmọ ṣòro tán ní tán fi lọ. Ó dẹ̀ lè jẹ́ pé iná àdúrà táwọn ṣe kándù kò ní dáa fóṣókò jẹ́ mọ̀ pé oṣogun ò ní kọ́ sójú, oṣogun ń lọ chọ́ọ̀chì, àjẹ́ ń lọ chọ́ọ̀chì náà. What are you talking about? Ó lè jẹ́ pé iná Ọlọ́run ló fa àwọn yọ bí jìgá. Torí mi mọ̀ bí ẹ tó ti ṣe ọ́ lórí rí, tó ti fún ọ lówó rí, the next day ó rí pé ó máa lọ sórí tap platform, yóò sì mọ̀ bó wọn bẹ̀. Wá sí mi rí báyìí. Some people cannot stand because of the heat. Okay, tí n bá lẹ́mìí òkùnkùn, mo ní ẹ̀yìn ẹ̀ tafa. Òkùnkùn àti òkùnkùn, they can compromise. Bẹ́ẹ̀ bá tafa àmú mi nà because òkùnkùn lèmi náà nà. Ọlọ́run ò dẹ̀ lọ́wọ́ sókùnkùn. Iṣẹ́ èṣù ni. But you cannot. Wọn bí aláyé yín àṣàṣì ò lè ràn mí. Kò sí babaláwo tó lè mú mi, kò sí eléégún tó lè mú mi. Abẹ́ ń ṣe èrè, kò ní dáa fún yín, kò ní dáa fún babaláwo. Òfò ni ó bá gbogbo àwọn aláwọ̀ ọ̀pá. Wọ́n ta ló ń bá yín ṣeré? They know the reason why they are late. Àwọn ọmọ, àwọn speakers to them máa ń lọ. It is very, very common whether you are on Facebook or you are not on Facebook. I'm a hairdresser. Apprentice ni ẹ, ó wá kọ́ṣẹ́. Kó tó ṣe freedom ló ti kó customer lọ. The customers wọn, they don't build fans, they only penetrate They feign to love you, they pretend, and at the end of the day, they believe they have arrived. The next thing, they will gather. Kí ló máa end wọn? Kí ló máa end wọn? Ilẹ̀ ni wọ́n máa padà sí. Torí wọ́n kí ni wọ́n fi èrò gbàbọ̀kún. So if you know about the philosophy of life, maybe I'm not bothered. Mo kàn mọ̀ pé mi ì ní lọ. Ah, mo ní phone number ọ̀pọ̀lọpọ̀ tí mo lè pè. Mo ní phone number ẹ ẹ ẹ kí ni wọ́n ti pè Bùnmi tọ̀ntọ̀n náà? Mi àti ẹ̀ ń sọ̀rọ̀ náà, obìnrin nìyà. Mo ní phone number ẹ̀ náà. Mo ní phone number fún mi Bùnmi tọ̀ntọ̀n. But I will never call her. Ó dọ̀ mọ reason tó fi kúrò. Ẹ̀ẹ́dẹ̀kẹ́ nìyẹn. Náà ṣe máa sọ pé mo ní ọ̀rọ̀ gbéraga kọ́. Can you understand me? It's a policy. Ó wà fed up yẹn, ibi ìwà wèndì, ó move kó fàyà. Mo ní phone number ọmọ àlè Brazil yẹn. But I will not. N tí wọ́n expect pé are you supposed to call you for what? Do we sign any contract together? Ah, sign contract na. Ọjà mi ni mo wá ta. Esabod does not love anybody. Abẹ́ ń ṣe èrè ni. And you these people that have left, fake lẹ̀ ń lò. Olórí burúkú ni yọ́n ló jẹ́ kẹ́ ẹ love ghost. Ghost ni kì í ṣe tẹnu. Bí àjọba sún síwájú lé ní mi ní pé ó ti sún nìyẹn. Gbogbo nǹkan báyìí ni omi pè kí n bá yá àjọ bí wọ́n ní bílẹ̀ yóò gbé wá dẹ̀ lọ lẹ́bùnmi. Ẹ̀yin lẹ́ ń capitalize ayé àti lajú o, àti já o, ojú ti la o, ìdí àwọn ti já o, àwọn tí kò ní ewé orí yín máa gbàbọ̀dẹ̀ kú ni. Ó ti wà pé once upon a time I've tied you down. Ẹ ẹ̀ tí ẹ mọ̀, the way you people reason on Facebook is so flabbergasted. The way you people talk, you talk like a doormat. You talk like a mophead. Some people, they are stay with me because they respect my IQ. I mean, I pè mí pé mo ní IQ gan. Kò sí iṣẹ́ tí mi ò lè gbé jáde. Kò sí research tí mi ò lè gbé jáde. Mo IQ mi ju ẹ tó ní. Unless tí màá fẹ́ mọ nǹkan wọn. Unless tí màá fẹ́ mọ nǹkan wọn. So therefore, it's not a biggie. Ah, ewé ti fall o, ewé ti fall o. Ṣé owó mi ló fall ni? Àbí ewé tí mò ń tà ní ẹgbẹ́ pé shed mi wó ni? Ṣé ẹgbẹ́ pé shed mi ò wó? Mo ló ti wà nínú once upon a time. Ẹ̀yin tó ní pé ojú ti là, á ti jápa, á ti jápa. Mo ti lórí yín gbà kan rí. Mi ẹ̀dẹ̀ ní ìlò oògùn. Mama is so fluently in English. Tí mo kàn máa ń sọ Yorùbá ni. Mi kàwé, wọ́n ya wèrè ni. Ṣé ẹ mọ̀ pé Tẹ́níọlá gan kàwé? Tẹ́níọlá mú wọn ṣeré ni. She was once a teacher. Ó dẹ̀ ti ṣe ọlọ́pàá rí. Tẹ́ní ò fẹ́ kọ́ mọ gbogbo code òun ni. Tó bá ti ń kó òyìnbó, á máa yẹ kíní. Tẹ́ní kàwé. Tẹ́ní jọ́ kan máa gbé kíní ẹ̀ jáde. Má jẹ́ má ṣẹ̀mí o. Mo lè gbé kí ni wọ́n ti ń pè certificate College of Education tó lọ. But nítorí orúkọ ẹ̀, mo lè scribble ẹ̀. Wọ́n tẹ̀ ní believe. Àwọn tó ní pé kí fáwọn ní ìwé tí mo fi ra lé. Wọ́n ní ti Dublin, wọ́n ní kí n gbé sórí Facebook. Mo tún wá gbé fídíò ẹgbẹ́ tó sọ Olúwọlé ni. This is a law. Turkey. Ebi lọ́wọ́n tó ń gbé Turkey. Gbogbo àwọn tó ń pèsè kò sí ètò ra lẹ́nu wọn. Wọ́n pín yàrá gbé ni. Mi ò fi yọ̀ wọ́n, but mo ní tó máa ń pè. Bí wọ́n lè ṣe ń ṣòdùn Turkey, credit card ò ọ̀dà ṣe mo ní káàdì, ẹ̀mọ́ tọ́pìn káàdì. Àfi tó bá jẹ́ tiẹ̀, o ò lè ṣe ke ní Turkey, o ò lè ṣe drug ní Turkey. Turkey. Ẹ mọ̀ Turkey ni. Ẹ mọ̀ ṣẹ́ tí Turkey ń ṣe ni. Àwọn ń ṣe ammunition. Jagunjagun ni wọ́n. Jagunjagun dẹ̀ ló máa protect ilé ẹ̀. Turkey àti Russia ọ̀rẹ́ èèyàn defeat Russia rí ni. Turkey, Russia, tíjà bá ti wà báyìí, tí Russia bá ti ń Turkey ó yá, wọ́n ti ń lọ lọ ni. Ammunition wọ́n ń ṣe nílùú yìí. Wọ́n ní nuclear weapon. Ìlú yìí ó ní nuclear weapon. Mo tẹ̀ wọ Nàìjíríà ló ń fẹ́ra ní Nàìjíríà ṣàkíṣà máa ń ṣe viọ́ra. Mo kà ní sẹ́ ẹlẹ́fẹ́ra nuclear weapon lọ́wọ́ Turkey. Nàìjíríà àwọn lè fẹ́ lówó nuclear weapon. Ẹ tẹ̀ kọ́kọ́ lọ nuclear weapon àwọn Boko Haram. A ní wíìrì ní ọlọ́run Nàìjíríà.
Mo dẹ̀ mọ̀ pé ẹ̀rà nuclear weapon, ẹ tún fẹ́ fi kówó jáde. Ṣé mọ̀ pé ẹgbẹ́ uniform ọlọ́pàá fún wọn Turkey náà pé kó máa yín ran nígbà tá ní àwọn fashion designer Nàìjíríà? Gbogbo nǹkan báyẹn fi ń kówó jáde ni. Kò sí Turkey, I'm an investor. Àwọn tí mo dẹ̀ fẹ̀yìntì ní Turkey bí àwọn alágbára ni wọ́n gbà mí síṣẹ́. Wọ́n dẹ̀ ń kẹ́ mi, wọ́n ṣe lówó tán, wọ́n ṣe ń bá mi bá gbé báàgì. Kèmí náà kọ́ wọ́n ń kẹ́ súrà million traffic tí mo lóyìn tí máa ṣiṣẹ́ àwọn náà. Oh my God, súrà yẹn ni tábà àní tí n bá lọ ra kóòkì ní ṣọ́ọ̀bù báyìí, wọ́n mọ̀ introduce mi. Wọ́n á ní Google Esabod, go Instagram, Google Esabod. Màá ní wàhálà yẹn pọ̀. Súra iṣẹ́ tí mo ti ṣe náà lórí Esabod blog, 28 million go to 29 million, ó ní mò ń jẹ́. Ó ló jẹ́ kí ọ̀tọ̀ yẹn tó ń kọ, tó ń write ìbùkún, tó ń ra ìwé fún gómìnà Amẹ́ríkà, tó write fún President Buhari. Mo fi award kìíní ẹ̀yàn pẹ̀lú Buhari náà. Ó fi dictate mi. Haúsá bàbá yẹn mi ìmọ̀ rí, Haúsá ni, kò gba sísì lọ́wọ́ mi, but we be on percentage on Amazon, on bookshop with ISDN. Wọ́n fẹ́ sọ Yorùbá, máa sọ kàn máa ń sọ Yorùbá ni. You see, one thing about Nigerians, they believe in vocabulary. I don't speak vocab. I speak Queen English. Queen English is simple English. Tó bá bọ́ òyìnbó sọ̀rọ̀, simple English ni. But when you don't use it, they use the ayé ni mo máa lo dictionary sọ òyìnbó ni. Wọ́n mọ̀ pé sensitizing. When you sensitizing kìíní kan, it's rubbish. Àwọn aróko Nàìjíríà ló fi máa ń sọ vocab. Wọ́n sọ vocab ń lo òyìnbó. Ẹ lọ ka newspaper Nàìjíríà, ẹ ka newspaper Nàìjíríà, ẹ lọ ka tìlú òyìnbó. Tìlú òyìnbó, ẹ máa understand simple simple ABC ni. Nàìjíríà mọ̀ sọ òyìnbó ni. Wọ́n sì sọ́nà àrí lára wọn. Gbogbo nǹkan kan tẹ́yọ̀ Nàìjíríà já fún náà, tó tẹ́ ẹ dá fún náà, tẹ́ ẹ dá fún náà ní vocabulary. Ẹnìkan kílẹ̀ òyìnbó ń bóyìnbó jẹ́ mọ́nù ibo tó máa ń gbé bẹ́ẹ̀tì ẹni kó lọ lecture university. Ẹ ti ya wèrè, ẹ lọ́n akólé èdè àsọnàrẹ́bù máa tó máa ń sọ dìkẹ́ òyìnbó tí ò ní dictionary yẹn. Ẹ̀yin kan tó gbóyìnbó ju olóyìnbó lọ lẹ́ sọ ẹ̀ẹ́dẹ̀ ní dictionary. Díkò ẹ̀yọ kan tó wà, ǹjẹ́ nẹ́sìn àbíta ló tiẹ̀ ṣe? Ebi mi ti àwọn gan ordinary school àti wọn lè fi hàn. Ebi fi diploma mi hàn wọ́n náà, bó dẹ̀ ṣe àwọn ò lè fi certificate school cert wọn fi hàn. Àwọn Facebook lámì lójú, àfi kán lọ sógèrè, kán lọ gba BSc ní polytechnic. Mi mọ̀ bí èèyàn ti ń gba BSc ní polytechnic. Mi gbà tí polytechnic, Oxford Dictionary, Nigeria dictionary àti ìrì ó yẹ kẹ́ ẹ ṣe. Ẹni tó bá kàwé nílùú òyìnbó ní simple English lòyìnbó kìíní kò gbà tó bá tó sọ vocab, ẹlòmíà comment báyìí wàá máa wò pé kí ló kọ. It's nonsense. It's a cookies cookie lẹ́ pass. You are passing cookie around pẹ̀lú òyìnbó spam ni. So that is about it. Tí máa sọ fún mi pé, "Ah, I love you," gbogbo o lo fọ́tò ẹ̀, àwọn tó lo fọ́tò ẹ̀, ẹni tó lo fọ́tò ẹ̀ gan tí ì love ẹ̀ ló ṣe di pé ọ̀pọ̀lọpọ̀ mi wá sọ pé mi ò ń pe àwọn, bí àwọn ti pè mí rí, mi ń pe àwọn ọ̀rẹ́ orí Facebook ni wà. It should remain on Facebook. Mo sọ pé tó bá ní ọ̀rọ̀ Facebook sọ, let it remain on Facebook. Business mo ń ṣe nínú WhatsApp, business mo ń ṣe orí Facebook yìí. Arẹ́nu mi tó ti gba master lórí ìjà Facebook yìí, arẹ́lómi tó ti padà sí school, arẹ́lómi tó ti upgrade rẹ̀. Èyí kàn ń ṣorí burúkú yìí ní kò ní dá fún ẹ tàtàtàtà. You are rotting your life. Àwọn tó ń fún yín lówó yẹn gangan ló ń ba ayé yín jẹ́ pátá. Àwọn tó ń fún yín lówó yẹn gan ló ń ba ayé yín jẹ́. Àwọn gan wọ́n ń ba ayé yín jẹ́ ni o. It's for them to honour you when you are celebrating something. Gbẹgbẹ owó lọ bú Esabod because they cannot catch àwọn àjẹ́ tí ò lè catch me spiritually. Ó wá kúrò nínú ewé, ẹ wá ní mo arrogant bí ìlọ́ọ̀fù yín, mo use yín ní pẹ́ẹ́pẹ́ tí ẹ̀ fún mi ń kọ́ bọ́ọ̀rì ẹ̀ ń dún nínú eégún ìrújú yín, ẹ̀ lórúkọ yín gan ìbèrè yín. Mo ní phone number rí Ariola Precious náà, ó ti bá mi sọ̀rọ̀ lórí WhatsApp rí náà. Yín ẹ̀ mi ò lè pè é, Ó ti sún, ó ti sún síwájú. Kò bú mi, mi ò lè bú. Tó bá ti sún, tó ti lọ, ó dàbọ̀. Bòkó wá lọ káyọ̀ pé mo ti gbogbo mi o, mo ti kó lọ́dọ̀ rẹ o. At least mo ti lò rí, mo ti lò rí. Kí ló torí tiẹ̀ gan gbàbọ̀dè? Ṣe é pé ọmọ kékeré ẹ̀ mèsì ọ̀rọ̀ ariwo lẹ̀ ń pa lórí Facebook ìtọ́ sọ pé ìhùn láṣọ kó lákìsà bí gbà ẹ bí mo ṣe analyze ẹ̀ fún yín. Àti jápa o lè scam wa rí. Mo ṣáà ti lórí ẹ̀, mo ti scam orí ẹ̀ rí, mo ti scam. Tó bá bí wo wà lórí Facebook profile ìgbà kọ́bọ̀dọ̀ wo ni mo scam ẹ̀, ṣé o dájà rí ni? Gbé receipt jáde. But tí bá sọ̀rọ̀ pé o dẹ̀ rajà náà, owó ẹ̀ mo fowó mógún ẹja àròsọ ni wọn lè yàn lè scam mi. Máníjà mi mọ, mo ní máníjà òyìnbó tó ń host mi kò lè scam. Tó bá ní pé màá sanwó nǹkan, máa ní irọ́, máa ní stop it robot. Tó bá ní mo scam ẹ rí, owó ẹni tí yóò gbọ́n náà lánàá, ẹni tó gbọ́n ó gbà owó mógùn ni ó yọ̀dẹ̀ ní ìbẹ́sà ẹ̀ ní ẹ̀, torí èèyàn ò lè scam mi. Ẹ máa scam mi, owó alárẹ̀ bí owó Ìjẹ̀bú lówó tèmi tó mò ń ṣiṣẹ́ kí n tó rí. Wọ́n sì pé owó ọmọ tí mo fi scam ẹ, owó ẹ ò mọ̀. Tó bá bílí pé mo scam ẹ, torí kò sẹ́ni tó ra lé lọ́wọ́ mi tó complain rí, gbogbo wọn ló gbalé wọn, ó dẹ̀ gba title deed wọn. Kò sẹ́ni tó ra ewé lọ́wọ́ mi tó má tẹ̀tún láwọn ò rí kán parọ́ gan, máa fún wọn ní mi. Bó tó bá bílí pé mo scam ẹ, mo fowó mugun jàrú sọ ni. Irú ẹ̀ ní mọ̀ rí àkówó mọ́ ni, because God sori brain ẹ̀ ò ṣiṣẹ́, medulla oblongata ẹ̀ ò ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ ní ó yẹ kó mọ̀ pé ní ìfẹ́ gbá ẹni. Tó bá ti wọ́kọ́ dọ̀gọ̀, ó ti wọ́kọ́ dọ̀gọ̀ nìyẹn. Tí gbogbo ẹ̀jẹ̀ kan pa ábọ̀sì wípé mi ò rí ijọ́ tí mo ti ń tajà, mi ò dárúkọ. Ẹ gbọ́ pé mo mórúkọ customer rí pàjọ́ jà rí, àbí bọ́ customer sọ pé mo scam òun rí? Tó bá tẹ̀ wá bá rí pé mo scam òun rí, màá béèrè pé kí ni paper name tó fi. Tó bá gbé receipt jáde, màá trace paper yẹn jáde, màá print it out, màá dé of time tí mo register ọjà ẹ̀ fún ẹ. Ẹ irú ògo yẹn mò ń tọrọ fáwọn olólùfẹ́ mi. Ẹni tí ó gbọ̀n ní ó sọ owó ẹni tó gbọ́n ìyẹn tó ń kọ́ yẹ̀bẹ́ ẹ̀gbọ́n pàtó tiẹ̀ tó kún mo scam ẹ, mo scam yín tẹ̀yìn òye tá a sì pariwo ẹ ṣìṣe scammer, ẹ sá scammer. Ṣé Buhari ò scam wa? Nàìjíríà ni ó scam South West náà. Àwa ni wọ́n ń gbá ní South West, àwa wọ́n kó gold wa tó ń kó gbogbo ẹ̀. Ṣé bọ̀ káwọn gan ni baba scammer? Kí Nàìjíríà dẹ̀wì nínú national anthem, ó ní ká obey country wa. Mo obey country Nàìjíríà ni. Nàìjíríà mo fò lè jọ. Kí ni tẹ́ fẹ́ sọ? Ṣé rí ògo ní gbogbo nǹkan láyè àti lówó tí ẹ lè rọrùn fún ẹ. Kọ́lọ́n ló fẹ́ bùkún fún ẹ tí ò ní láriwo nínú. Ẹlòmíì tí wọ́n bá ti forí ẹ̀ pariwo, ògo ẹ̀ ò ní dìde. Ní mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Ní ẹ rí wípé àwọn tó ti ń tẹ̀lé mi láti 2012, inú èébú mo ní mo dé Facebook. Owó tí mo mú dé Facebook kò pé ₦10,000. Mo ra lé mẹ́ta nínú ẹ̀. Inú èébú náà dẹ̀ ni. Bẹ́ẹ̀ bá mú yàn ni. Mo ti rí pásítọ̀ Ìbàdàn yẹn tó ní pé do your will tó bá gbọ́ ẹ yẹn bọ gàmí gẹ́gẹ́ bí kíni. Ó ní ewé tó ń tà òun ẹbọra ní kò ó fún mi. Tí ìra lé sí tọ́kì ńgbà yẹn, inú ẹ̀ mo ti ra tọ́kì. Mo mọ̀ pé àṣekánmọ́kù lọ́lọ́run. Yes, àṣekánmọ́kù lọ́lọ́run. But you cannot give me a provocative challenge. I show my paper. Ó yẹ kí n show ẹ lẹ́nu. But for you to be telling me to show my paper, who the hell you think you are? Ẹ̀yin ò tiẹ̀ show nǹkan kan. Even when you see it, ẹ̀yin tẹ́ sọ pé ah, paper nìyẹn, olóńsanwó síbẹ̀ tó lọ transfer rẹ o. Bí n bá ṣọ ẹ̀ náà, ẹni ọ̀rọ̀ ni. Àní kílẹ̀ rí nípa tápù yẹn? Mo gbé tápù síbẹ̀ yẹn tó sọ pé olúwọlé ni. Ayé yìí ṣe wá bàjẹ́ báyìí. And I can't even blame you torí ẹ̀ ṣe kan rí. Tí ẹ ti ẹ̀gbọ́n yìnbó ni. Ẹ mọ̀ ẹ lè ẹ yóò gbọ́dọ̀ Google nǹkan pé title deed. Ẹ rí stamp with the whole Turkey. Ṣọ́nṣe olúwọlé Turkey ni. Ṣọ́nṣe fíṣà olúwọlé Turkey. Fíṣà Turkey gan ó ṣòro àti gbà. Ẹ mọ̀ ìtọ́ táwọn èèyàn bá wọn tó fíṣà Turkey ni. Turkey. Bí mo ṣílẹ̀kùn sílẹ̀ kí n jáde kí n ṣíbì sílẹ̀, gold mi ò ní dín. Gold mi ò ní dín Turkey. Turkey. Ó dàbí kẹ́ sọ pé fẹ́ lọ ja Russia lólè. Turkey wọ́n kálá burúkú burúkú. Ẹni Esabod kí n show evidence pé mo send sí ọmọ tí bí yẹn, mo tún send ẹ̀ so aṣọ akíní abolórí burúkú ni yín ni.
Ọlọ́run dà yín láàmú. Wọ́n ní ṣé o po tó ṣe o ìgbà tí mo lọ gba title deed Olúwọlé ni àwọn ó gbé lọ fún Turkey embassy. Tẹ́ ẹ̀ bá gbé lọ, ẹ gbọ́mọ yín sí. That's what mi gbọ́mọ ṣe pé mo ní ẹ má bàa mi gbé lọ ni. Adé lọ sọ fún Turkey embassy pé fake ni. Ẹni certificate mo fi ra lé ní Dublin gan mi, ìwé tí mo fi ra lé ní Dublin gan, ẹni fake ni, ẹni àgbélẹ̀rọ ni. Mi ò dé bá yín wí, Bíbélì ti kọ̀wé rẹ̀. Ó nígbà tó ń bá dá ìkó lọ sí òní, ó ní yóò dàbí ẹni tí ń lálàá, ẹni lálàá ni. You are no longer in the real world. Ẹ sì ní real world mọ́, torí pé kí ni? Ojú yín ti fọ́. Ó gbọ́ tó máa ń sọ ni, ojú yín ti fọ́, ẹ lè rí nǹkan rẹ̀. Ẹni tí ò bá nírú ẹni bó bá délé gan lè sọ pé aṣọ ọ̀gẹ̀dẹ̀ mú dàbúrà, because a ti kọ́ pé ojú ẹ ti fọ́, ò lè rí nǹkan rí. Pé ó ní ọ̀tá, Bíbélì sọ, ó ní kí ó sì fọ́ yín ní ojú, kẹ́ ẹ má sì ṣe fojú náà rí nǹkan. Ẹ fojú rí nǹkan rí ni. Gbogbo tẹ́ ẹ̀ ń sọ yẹn is àkọsílẹ̀ Ọlọ́run nínú Bíbélì ni. But bóòlù ṣe fẹ́ dá title deed mọ̀ wọ́n ẹ̀yin gan ò nílẹ̀ tó ẹ̀ lè dá originality mọ̀? Who the hell are you to query me? Who the hell are you to query me? Ẹ yá wèrè o. Ìgbà tí ìjà ní lórí Facebook tí Talanto ló máa ń query mi nìyẹn o. Ẹ̀yin olóòórùn pàṣẹ wọ́bọ̀wọ̀bọ̀ òyìnbó ẹ sọ́ọ̀tì, ẹ̀yin speakers gbogbo tó máa fún kinní ni ẹni tí bàjẹ́ kó sì gbòdìdì ọmọ méjì, bó lè ṣèyàn ṣe ní ṣépè fún ọmọ ọlọ́mọ. Adùn méjì ni wọ́n kó lọ, kì í ṣe yọkan. Ó dàárọ̀. Alálẹ̀, bring the charger. Alálẹ̀, bring the table. Mama, ah, alálẹ̀, bring the freezer. Alálẹ̀, two chocolate, two chocolate. Ó ti wà rí kankan pè mọ́ báyìí. Alálẹ̀ gan mo lè lo mama fún ẹ. Ìgbésí yẹn mo kàn fẹ́ respect. Ibi ò bá yàn wí. Mama, bring the bag. Ẹ rí i pé gbàtàn ti gbọmọ lọ́wọ́ ẹ̀, kò ní sinmi. Kò ń ṣe chat lójoojúmọ́ tẹ́lẹ̀, kò ń ṣe Sunday chat. Depression tó ní ìkan rẹ̀ nísìn ìwọ ń bú tó yẹ pé mi ọmọ tí ẹ wà lamẹ́ríkà éjì wo gan bàbá ọmọ mọ́mọ́ lọ Amẹ́ríkà ní age of 12. Kò sí ní kí yẹn. Mama, bring the bag, that bag. Mama, bring the bathroom and the sink. Three chocolates. You want McDonald's? Mo ń tọ́mọ lọ́wọ́. Ìkíní wọn jàgbá. Ìkejì wọ́n gbà kejì. That's an indication of the person having a mental illness. Kó tó lè gbọ́ ọmọ méjì lọ́wọ́ is a mental illness. That kò sí ọmọ tó lè bí nílùú òyìnbó máa gbà lọ́wọ́ ẹ̀. Kò sí ọmọ tó lè bí nílùú òyìnbó ìjọba lónìí. The same thing apply to ọmọ dọ̀dọ̀dùnrin kìíní yẹn. Kò sí ọmọ tó lè bí báyìí, social welfare máa gbà lọ́wọ́ ẹ̀. Ó kàn fẹ́ náà rẹ̀ sọ fún mi ni. Ó ṣe ní pé òun ṣe fẹ́ lọ fẹ́, ó ń sọ̀rọ̀ Dọ̀kásì tó nípa ọ̀rọ̀ pé UK, pé òun fẹ́ bímọ sí UK. Kò sọmọ tó lè bímọ máa gbà lọ́wọ́ ẹ̀. Bó bá bí tó wà ní London, tó bá bímọ lé ní wọn máa gbà lọ́wọ́ ẹ̀. Ó bẹ́tà bó ṣe ń ṣẹ́yún yẹn. Bó ni ò ṣe ní àti ẹ̀gbọ́n pé sójà àgbọ̀mọ ẹyọ kan kò sì kádò tiẹ̀ bí mẹ́rin gan, sójà àgbà méjì, at least wàá sì máa bá méjì sọ̀rọ̀ pé, "Mama, bring the tree, àgbálùmọ̀ tree. Mama, bring the hoover." Ó ṣe é ní bá ṣeré pánu ilé. You are taking your depression, your sadness. I pity you though. You are saddened. Ó ti wá sunkún sunkún, ti wá age. Ó ti wá age kan. Apá orí ẹ̀yẹn ti wá hàn. Ọkọ̀ wáyé rẹ̀ tó máa ń kàn sí wá ti hàn. Dẹ̀kẹ́ wá ẹ̀kẹ́ wá tóbi. Ẹnu yẹn wá fẹ́ dèbí.
You need to go for counseling. You need to, before you commit a suicide, you need to go for counseling. That is why I appeal to Toyin. You don't need to reply. Ìyá Ìbàdàn, don't reply, especially living alone. Kọ́kọ́ èèyàn sá lọ. Ìjọba gbọmọ àkọ́kọ́ lọ. Ó dẹ̀ mú láró ń dó sọ́dọ̀ torí bàbá rẹ̀ wọn bá ti gbà tipẹ́. Àwọn èèyàn dẹ̀ tún report ẹ̀ fún bully. Kékeré yẹn, ọmọ tó kù ní mọ́ ń bá jàjà Stratford. Tẹ́ bá máa fún ní 3 months, the next 3 months máa rí bí physically ọ̀gá yẹn ṣe máa rí. She's dying. Ó ṣe ń ṣépè fún gbogbo ẹni tó lọ́mọ. Ó ṣe ń ṣépè fún gbogbo ọmọ ẹni tó ń ṣépè fún ṣẹ́jẹ̀ ń dákẹ́. She's dying. Ó ti wá fẹ́ sọ de pé kàkà kéku má jẹ sèse kóńkó bí lè bá rágẹ̀ á pa gbogbo ọmọ tó wà lórí àgbáyé. She's not happy. Look at her skin. Tell her to come out with her makeup. Ó tún ti wá develop double chin. Ẹ kó ti develop double chin. And I don't even blame her. Parenting ẹ̀ bad ni. Ọmọ tẹ́ ẹ̀ bá lè tọ́, ẹ má bí sáyé. Ọlọ́run á fìyà jà àwọn òbí ẹ̀. I'm very very serious. Ọmọ tẹ́ ẹ̀ bá lè bí, ẹ má bí wọn sí ayé. Lọ́pọ̀lọpọ̀ ṣe ń dọmọ gáréèjì. She be suffering from the youth, from the age 8. Ẹ jẹ́ ká wo ìnabiyamọ wè. Ẹnì kankan má ṣe pé fẹ́ni kankan bí ẹjọ́. Ó ní age of 9 kó ń ṣẹ́yún lẹ́ẹ̀mẹ́ta, ọmọ ọdún 9. She is really really depressed, highly depressed, and people are using her vulnerability. They are using her instability. Don't use any. Someone that we perceive pé she's hardworking, as we always say her, come and instability in business, not no achievement. Age wa gan bí mo ṣe dàgbé mi kò lè mi lè tí trolley náà, trolley arúgbó. And there was the time she was a scavenger on the street of Lagos, beg street of UK in Woolwich, begging for money on the streets. That was before the existence of Facebook. Not before the existence of kó tó di pé skinny máa ń tọrọ owó, máa fọmọ yẹn tọrọ owó. Mọ́ lèmi. She said it herself that her mother abandoned her and ran away. Her upbringing is highly pathetic, saddening. The same thing ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn náà. The same step làwọn ọmọ yẹn máa follow tó ń kọ́ ló train àwọn yẹn náà. Ọmọ social wo ló ń ṣe kínní? Drug náà máa ń yà. Wọ́n lè máa ti sexually abuse àwọn ọmọ yẹn kó má mọ̀ nǹkan. Yes. Ẹni tí wọ́n award, wọ́n lè wọ́n máa, we read it in the news, wọ́n lè ti máa ti kábọ̀dọ̀ àwọn ọmọ yẹn nídìí and they won't be able to speak out. It's a wasted life. And èyí tẹ́ wá pé ara yín ní abia. That is why she couldn't bring out any of my voice notes. She's very good. Oh no, it's all automatic ní record náà. Kò lè bring out ní pé kó lọ bá tèèyàn gẹ̀rí náà lọ bú lágbájá pé kò máa wo ohun tó máa ń comment ni. Because I always wonder. I knew she has a psychological problem. She has a psychological problem. I knew. Ló mú gbọ́ pé wọ́n ló wà lọ́ndà psychiatric, but ẹ jẹ́ ká wò gẹ́gẹ́ bí abiyamọ. Ṣé òun ló ní fault ni? Ìyá ẹ̀ ló ní fault. Wọ́n ní tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ló máa ṣẹlẹ̀? Kí ni olódodo fẹ́ ṣe?
Ọmọ méjì tó wá fi òbú ẹ̀ bí, ó tún dọmọ ọlọ́mọ. Gbogbo àwọn ọmọ tó mu drug kiri, àwọn sórílẹ̀ social, and it will be like a hereditary stuff for wọ́n jẹ. Àwọn àgbàlagbà kan dẹ̀ ń wà, àwọn àgbàlagbà kan dẹ̀ wà, wọ́n á ní ráìdọ̀ àwọn láìkì tó ń ṣe ayé ẹni ká o. Forget about tó wọn bàbá mi, ẹlòmíì ò bù mí. Ẹ forget pé tó bá di pé ti jáde ní kò fẹ́ kó àbí kò òfò lẹ́fẹ́ ṣe yín ni. Asiata, she walked away peacefully. She was once a speaker. Kanat walked away because wọ́n lẹ́ni tó ń bẹ̀rù. Asiata ṣe níyà, Kanat náà dẹ̀ níyà tó respect. The same thing with Iyalaje. Motherly role is very, very important. A youth before 10 years, 10 years to be a house girl in a stranger's place, and the girl was raped. You can see how hardworking that girl is because she lack a focus, because her brain has been tortured. Being raped at 9 and aborted at 9. According to those, she lied a lot. I don't believe. How can you abort at 9? Abort twice at 9. She lied a lot. I'm sure what she was saying was 12, 13, not 9. 12, 14, no matter. Whatever it may be. Òfò nìyẹ́ ẹ̀ ó ṣe. Kì í ṣe abiyamọ gidi. Ẹ rí i pé forget pé kó má bù mí, olóṣè ọmọ ní ẹjọ́ kó bí kí ló tiẹ̀ kàn mí. I'm just trying to analyze her. Tẹ́ bá wọ ọmọ yẹn, she's brilliant. But due to her mental illness, people are using her illness, her vulnerability. She's not stable on the brain. Anybody can divert her. They can twist her with little change. Money is a problem. Nothing but money. You see, don't be deceived. You say, I give her Toyin money. She has never given. Ẹni kò mọ agbé receipt jáde, ogún lówó ni. Ẹni tó ń waṣọ àlòkù. Ìyẹn tó sọ pé gbà tóun ń tọ́mọ, òun ò lè ra bàtà £5 fọmọ. Ó lóun lówó yẹn o, ó ń tó pé kẹsẹ̀ kan má bàa sọnù. She's not normal. She's not normal. Bọ́ọ̀nù yẹn ṣe máa lò kú fọ́mọ ẹ̀, á dẹ̀ tó máa sọ lórí line. It's not possible to abort. Doctor ló fẹ́ abort fún at 9. Irọ́ ló tiẹ̀ fi yẹn paná. She lies a lot. She exaggerates a lot. She's not normal. Because mo wò pé ọmọ tí mò ń dá lóhùn yìí, she need our sympathy. Ẹ fọ ṣe é gbogbo èpè tó ń ṣe yẹ gbàgbé ẹ. Èpè tí èpè ń jà náà. Ó lè jẹ́ pé bí èpè wọ́n fi ń jí. Èpè ni wọ́n fi ń jí. Èpè ló fi ń sùn. Ẹ máa àwọn ọ̀gá yẹn pé olórí burúkú ọmọ òṣì. Èpè ni wọ́n fi ń jí. She has no life. And let me tell you something, that's how she's going to remain. Because her brain has defected. Ọmọ ọ̀nà ọmọ ìjọba ló wà torí ti yẹ ká ti gbé lọ sí kóòtù alọ́ba lọ́ọ̀yà wọn bí wádìí ẹ̀ náà lọ́dọ̀ social ọmọ ìjọba ni. What's the point of taking ọmọ ìjọba? But tọ́ bá bá wa nà bóyá rẹ̀ àyà. Ṣèpọ́n máa tẹ́yìn bá na wèrè á jí. At 9 years she looked big. It was later we know all know she's 10 years. Ó ṣe máa lóyún lẹ́ẹ̀mejì tó lóun lóyún lẹ́ẹ̀mejì 9 years. Ọmọ yẹn máa ń parọ́ gan. Gbogbo ẹ̀ ló máa ń fún lówó. À olóṣì ṣọ́ọ̀bù fún Tóyìn ẹ̀bọ̀ tó ń tó nù ní. Ọmọ tí ìyá ń jẹ gan. Ìyá ń jẹ gan. Ẹ wo ọdún tó ti wà nílùú òyìnbó. It's like, to me, it's like she's cursed. Kò rí ojú rere ìlú òyìnbó. Ó ti wà nínú ìlú òyìnbó going 15 years kò nílé. Kò dẹ̀ sẹ́ni tó bá lọ́mọ ó ti yẹ kán fún council house. Wọn ò fún ní ìwé ìgbélú.
A máa ní, "Bàbá lókè, mo ti dé, bàbá, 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 bàbá lókè, mo ti dé, ẹ̀wọ̀n agbárí ayọ̀." Ọdún wo ló fẹ́ gbà láti bí ọdún 15? Ọdún wo ló fẹ́ gbà? Ẹ dẹ̀ mọ̀ wípé tọ́mọ bàbá ti wà nílé social, kì í ṣe ọmọ ẹ̀ mọ́. Orúkọ àwọn parents yẹn ló máa jẹ́ social worker. Wọ́n ti change orúkọ ẹ̀ sí orúkọ àwọn òyìnbó. Kò sí proof, kò lè ra àwọn ọmọ yẹn mọ́. I think it will be better for her to voluntarily go back to Nigeria. Lóyìnbó sùn tẹ̀. Wọ́n ti ignore ẹ̀ as a nuisance nílùú. Ẹ wò bóyá ẹni yẹn ṣe nà. Nígbà tí Tóyìn náà tó dá méjì gbogbo ojú ẹ̀, ó yẹ kó arrest Tóyìn. But due pé ọmọ ìjọba ni, pé wéèrè ni. Ó dẹ̀ ti ní violent record. Ẹni tó lè gun ọmọ ọmọ àkọ́kọ́ lọ́bẹ tó fi gbà lọ́wọ́ ẹ̀. Ṣé tó bá nà àná gbé ni? Wọ́n ti dèèyàn gidi tí ò sick ló ká tó wá ní tó sick, because wọ́n mọ̀ pé nǹkan wà violent. Ẹ wo orú case tèmi tó ń treat lọ́wọ́, àwọn tó wá bá mi ń court, because mi ò ní violent record. So Tenny Ologo, you know why you don't have to reply her. You can reply other people. And again, the other guy, he is mentally sick as well. Màá sọ yẹn fún yín, life history ẹ̀ díẹ̀ tó sọ fún mi. Not everybody, ṣebí majority of people doing live chat, 70% are sick. 70% are sick and depressed. Maureen is depressed. It's from grace to disgrace. When she was in Dublin, she got nothing, she doesn't work again. Ẹ wo àwọn ògùn dúdú tó ń gbé sójú bí tọ́ ìfẹ́ sọ pé bí tọ́ bá dárí kọ́ lọ́n dárí jì mí. You see, àwọn aṣọ tó ti ṣá, àpadà sí burúkú ọlọ́mọdé kárí. Majority of them are 70% they have a psychiatric problem. If you want to say about Soji, Soji doesn't have a psychiatric, but he's just a bully. Soji is just a bully. Soji like taking bribe. He like using people's voice note to threaten them to give them money. Ṣé ẹ mọ̀ tó ṣe òun àti ìjẹ́ pé ìfẹ́ dá sí ọ̀rọ̀ late Dàpọ̀ something tó kú? Ṣé ẹ rántí nígbà kan tó fẹ́ lọ renew Nigerian passport, ìyẹn 2x2? Gbogbo tó lọ lórí Facebook ni mo máa ń mọ̀, bọ́tí mi ò kàn ń dá sí ni. Ìgbà yẹn ni ó ti bú Nigeria embassy nípa kó máa fẹnu Yorùbá rough. Àwọn èèyàn dẹ̀ tún ti report ẹ̀ bó ṣe ń bully Nigeria embassy. Wọn wà rí ní òfin, ó wá ṣiṣẹ́ àtìmọ́ ìwọ̀n àrí ní òfin, wá lọ bá Dàpọ̀ Williams. Ìgbà yẹn ó insult Dàpọ̀ Williams a year ago wípé Dàpọ̀ Williams gan ló ń kọ́ àwọn Nigeria embassy pé báwo ni Yorùbá ṣe máa ṣe Yorùbá, tó fi ṣe ṣáàtì pé ẹ̀yin Nigeria embassy àgbọ́dọ̀ sọ̀rọ̀ nísìnyí o, ẹ ṣáà lè mú un lẹ̀. Ní tó ṣéwọn àti Dàpọ̀ Williams nìyẹn, because he has an attribution in Nigeria embassy. Àwọn tó yóò bá ti rí passport ní Dàpọ̀ Williams máa lọ ń bà. Ní tó ṣe gan nìyẹn. And he believes in and corruption. Once you bribe him, ó kàn máa ṣe, because everybody knows. Ẹ pé mi ṣiṣẹ́ yẹn ní tí ìyàwó ẹni yẹn ṣe, ìyàwó olóògbé, orí gẹ́ yẹn ti dàrú. Òun náà dẹ̀ wá sọ pé to the send òtún ní kó máa bú girlfriend late olóògbé ti dó lágbájá rí. That one doesn't have a mental problem, but he is a bully. Bully for real. Real bully. And he lack his self-esteem. He cannot do educative show. Ó try ìgbà kan pé educative là ń fẹ́ máa ṣe. Kò ń ṣe nǹkan kó parí ẹ̀. Ó dẹ̀ ti ní ìgbà yẹn. Ìgbà tó kọ́kọ́ ń ṣiṣẹ́ pastor, ibò wọn gbà mọ́ lọ́wọ́ yẹn. Ìgbì money to train ló gbà mọ́ lọ́wọ́ yẹn. Ìgbà yóò ní 2,000 tó ń ṣe. Ìgbà yẹn á sọ pé ìjọ àwọn òjà mọ́ bí o educative kò ṣe nǹkan láyé. That's mean pé kò lè ṣe nǹkan parí láyé.
Because he's indecisive. Kò lè ṣe nǹkan parí láyé. He lack a focus, he lack a decision. Ẹ̀pọ̀ tí ní kinní yẹn nígbà yẹn táwọn èèyàn ti ń gbé program oríṣiríṣi wá fún, kò ṣe nǹkan kó parí rí, kò ṣe case kó parí rí. Ègún tó ń fún òun yẹn, kò dáwọ́lé nǹkan kó parí ẹ̀ rí, and he's a bully. Fún lówó kó wá òun believe pé kán fún lówó kó tó ṣe case. Ní ló ṣẹlẹ̀ nípa ti Genesis nígbà yẹn, akànfọ́ agbójú kúrò ń bẹ̀ ni. Èyí tó wà ní Maryland. Ṣé ẹ rántí pé he too was bullied as a child? Ó ṣe show yẹn lórí live chat. Ẹ kàn máa ń wo chat ni, ẹ kì í follow ẹ̀. There are some people that need your sympathy. You just ignore. You diagnose, and people are using their vulnerability. Number one, DKY is disabled, both physically and emotionally. Okay, I'll give you an example. He had one program, not one program, not once or twice. Ó ní age of 80 náà ni gbọ́dọ̀ stepmother òun ló ń gbé dàgbà. Age of 8, ó ní wọ́n máa treat òun, òun á ń gbé ní garage. Ṣé ẹ gbọ́ story yẹn? It's what he said on the, ó sọ lórí live chat story ẹ̀ ni. Ó lóun ti gbé gáràjì rí, bó máa mú gbogbo tó ti di conductor. Àbí ó tún ṣe lóun kàwé irọ́ gbogbo ẹ tẹ̀ rí inú òyìnbó ẹ̀ kò kàwé náà. Ó kàwé gba degree ògbó yẹn. Tí mo fi sọ ń jọ yẹn, bóyá ọ̀dọ̀ mi ló pèsè kó tó di kíní kò wá fẹ́ sọ mọ́. Tí mo sọ pé báwo ló ṣe wá dé ìlú òyìnbó, tó wá ní what will be will be. Ìgbà yẹn ló ń refer sí story, remember ṣóyẹ yìí, ìgbà yẹn ló ń refer sí story Ṣégeyà tó ní gáréèjì ló ń dàgbà sí, ibẹ̀ ló máa ń sùn lábẹ́ káńtà. Ọ̀tọ̀ wa ní ẹ jẹ́ rò pé fọ́tà èdè oníyẹ, ẹ jẹ́ ká ro kinní yìí o. Ṣé ẹ rò pé Yẹ́misí ló bí kí èpo lọ gbé fọ́tò fọ́tò lórí Google ẹni bẹ́ẹ̀? Mo lówó ní ìsìn, mo gbajúmọ̀, mo dẹ̀ kọ́lé, mi ràn ọmọ mi lọ léèwé, ó ṣe kọ̀ǹdọ́tọ̀. Ó wá fẹnu ara ẹ̀ sọ pé ọ̀dọ̀ stepmom down lòún gbé, bí ẹ̀gbọ́n màmá ẹ̀ ló gbé kúrò tí yẹ ò lè train ẹ̀ as the first born. Ibi kò lè ọkọ mo káwọn ọmọ mi kúrò ń bẹ̀. Àwọn family ọkọ tí mo bímọ fún, first legal wife mi, kíní mi tí wọ́n mo sọ fún yín bí mo ṣe lọ gba àwọn ọmọ yẹn náà. Wọ́n gbé mi lọ court, adájọ́ ní kọ́kọ́ mọ fún wọn torí wọ́n lówó gan. Adájọ́ ní kọ́kọ́ mọ fún wọn. Èmi ò dẹ̀ ní mi ìrẹ́ni tó máa bá mi lọ court. Wọ́n gbé ọmọ méjèèjì lọ́wọ́ mi, mo bá bínú travel. Bí wèmi àti bọ̀bọ̀ ọkọ mi dẹ̀ love ara wa gan, ó yẹ kó wá bá mi. Ìyá ọkọ mi, driver ló máa ó sòsì kí àwọn yẹn, ọmọ ọ̀dọ̀ ló máa tọ́jú wọn, driver ló máa gbé wọn lọ sí school báyìí, wọ́n lọ sí international school. Ìyẹn àwọn tí náà nǹkan kan báyìí, ọmọ alákọ̀wé gé wọ́n lọ sí, because mama ọkọ mi was a former nurse ní usage kó tó pé wọ́n á ń taṣọ. What's the next thing? Yẹ tó máa lọ káwọn ọmọ yẹn, àwọn tọ́ọ̀gì wọn tètè wọn kò lọ. Mo dé láti London níjọ́ náà, mo ti fi sìgá síbi shirt, mo ti fún àwọn boys yẹn ní mọ̀lẹ́tì bá ṣe mórí lé ọkọ mi nìyẹn. Mo rí pọ́kọ mi ti lọ sí shop, bá ṣe gùn kìlọ̀ báyẹn ni mo ṣe kó àwọn ọmọ yẹn kúrò ń bẹ́ẹ̀ nìyẹn. Irú wèrè ọlọ́mọ ni mí. That is nítorí yẹ kí ìyá ọmọ ṣe nìyẹn. Mi lè fọmọ mi fọkùnrin o, mo ya wèrè ọlọ́mọ gidi. Ọlọ́run dẹ́ fún mi ní wọn tọ́. So he was bullied as a child. Olówó gbé lọ́dọ̀ màmá òun. Okay, mo ti sọ lórí sórí. He was bullied as a child. Èmi mọ́mọ́ yẹn kúrò mbẹ̀, ebi lọ family wọn tí náà dẹ̀ ní favourite màmá aláṣọ ni. Màmá yẹn love ẹ̀ tó jẹ́ pé mo ṣe kọ́ wọn kúrò báyìí, mo kàn jù wọn síbi kan lẹ́kùn tí wọ́n ti rí wọn, wọ́n ṣe ticket mẹ́ wọn, gbé wọn travel. Mi fọwọ́ mi ṣeré. Okay, yes, you told us before.
Oníyẹ ẹ lówó, oníyẹmísí lówó. Bí ó yẹ anybody lè gbé ṣé nìsọ̀rọ̀ anybody bí olówó àbúrò mi náà original Ìyá Ìbàdàn tó bá kó gbogbo kọ̀sùn yẹn sọ́run tán wá rò pé Dangote kò máa táwọn lè fi afọ́tò kó dọjọ́ iwájú kó ní ìṣẹ̀bẹ̀ tó ń jẹ́ alákìjà ni ló sì bá mi sọ́dà alákìjà. Kí ló dé tí ìyá òtọ́jú ẹ̀ tó fi wà ní gáréjì tó fi lọ sí school? You said it yourself. You said your story yourself. Being a stammerer doesn't lose your sense of reasoning. Something is wrong with you. You know the reason why I know you have that disability? How can you have continuous crimes? Over 12 crimes labeled on your name in Maryland, which is on Google. Persistent crimes. You still going to attend another court on 12 of this month. Wọ́n kò béèrè pé ṣé wọ́n nìkan ló wà nílé ayé ni? Ìtẹ́lómi ṣe tó ń mú jẹ. Bí o béèrè lọ́wọ́ rẹ̀. It's only people with a defected brain that can have crime simultaneously. Wọ́n dẹ̀ gbé gbogbo record crime yẹn jáde over 12. Over 12. It means there is something that is wrong with your medulla oblongata. Something is not, because I don't know. Bóyá yẹn ni wọ́n ṣe fi ẹ́ sí ọ̀dọ̀ girlfriend ẹ̀ tó ń gbé lọ́dọ̀ ẹ̀. Bí wọ́n kò ní mental problem. You are not normal. Look at the way where you are eating, where you are getting money, because you don't want to be a driver again. And the driving is not even your job. You're being employed by your girlfriend family. Settle. Sick yourself. Láì bẹ́ẹ̀ jà. You are sick. Kò yẹ kó máa, and somebody with, before you can sell any health products, herbal health, they should check you. They should, you can, if you cannot have a psychiatric, how can somebody with psychiatric treat a patient? Do you know how many times they have reported me? Haters have reported me because I have my certificate. That is why I'm still practicing. That's why I'm still upgrading myself to BSc now. What's talking about? Then ṣé ègún ìdílé ń bẹ ẹ jà? Bẹ́ẹ̀yàn bá ní crime in the country tí ń ṣe tiẹ̀, èkíní ẹ̀kejì ó ṣe gbọ́ 12 times. Bó ṣe wà yóò lè pààyàn. You can kill. To the extent pé ọmọ mẹ́rin tó bí náà wọ́n tún gbà yẹn náà lọ́wọ́ ẹ̀ mẹ́rẹ́rìn. I see someone to deliver you, to help you. You know why I helped you? I pitied your condition. Pé kí ẹni tó láàánú gan. Ẹ bí mo ṣe ṣe ọ̀rọ̀ ọmọ òkè lọ́hùn yẹn, mo ní wọ̀nranwọ̀nran yẹn. That is why I stopped. These people are not well. They are sick and they are using their vulnerability because of lack of confidence. They lack confidence. They don't believe they can step on their street like èmi ní pé ẹni tó bá fẹ́ lọ kó gbádànù kó ṣì, because that's what they call the confidence. Because I know I can make it without them. But when you are really relying on people to feed you, you are losing it. They will continue to take a control of your life forever. They will continue to dictate. How can they dictate? They will continue to dictate. Ibi tẹ́ tí mo pọ̀ ọmọ Maryland yẹn sick. Èbí kan sọ́wọ́rọ̀ nígbà tó sọ pé ejò ká ọmọ ejò fẹ́ gé òun jẹ, ìgbà tó ń tún jáde àgbàmúrèrè ó tún fi ìwo. Mo pè báwọn ṣe ń jẹ́ kí lè drive. Kí ni yẹn ò ráìmù nà ọjọ́ kan náà ni. Orí bá sọ lórí láì ìdédé ìdédé kí lè mọ yẹn ń pariwo mi fún gba kò tẹ̀ tí mo bá mi tewé ìdédé dọ̀dádì ẹ kí ló olórúkọ tó máa ń pè ńgbà yẹn, ṣé isolation àbí kí ló tiẹ̀ máa ń pè individual.
Individual, individual. Ó ti rẹ́jò sí, ó ti dé jò wá báwọn. Ìdédé tó tí n bá sì ti wà lọ́fíìsì yìí sì mọ̀ fi kọrin yẹn ni dọ̀dáàdì o, dọ̀dáàdì, I love you. Orí live chat ló kúkú sọ̀rọ̀ gossip, dọ̀dáàdì o, individual, individual, I love ah. Àwọn ìlànà ẹ̀ ṣe ṣe mí. Bó ṣe sáré iṣẹ́ ìtúsílẹ̀ àsábíàmọ́ 13 days sí kó dẹ̀ wẹ́. At the end of the day, ṣé wọ́n tó ń gbẹ́sẹ̀ kan lọ, wọ́n tún kan lẹ́sẹ̀, kò lẹ́sẹ̀ méjì o. Mo ní bó lè jò ṣe wọlé Èdò gangan dínrìt tàmíkà ló fẹ́ wá pa ọdídì ilé ẹ̀ ló ti ń ṣe ọ́fíìsì o, kò lọ ọ́fíìsì o, yàrá kan ló yọ nínú ilé ẹ̀, inú ilé ẹ̀ ló wà o. Tàmíjà ló fẹ́ wá pa. Mo bá bẹ̀rẹ̀ àdúrà pé mi lójú àánú ni mí, mo ní gbogbo agbára tó ń gbé nínú ejò níjẹ́ àdín àdín lórúkọ Jésù àdín. Àmọ́ èmi náà bá tún gbàdúrà, gbogbo agbára tó ń di ejò tó ń bọ́ ọ sílẹ̀ tó fẹ́ gé ẹgẹ́, àdín lódìdá Jésù àdín. Lórí tẹ̀ ṣe bí first time tí mo máa ṣe long chat lẹ́yìn. Àdín lórí dáadé mo ní kó kadì adédúdà adédúdà ìṣẹ́gun tiẹ̀ ẹ̀ẹ́dẹ́ ìdéédé ẹ̀yẹ lọ kò sọ pé tírí ìdéédé ìdéédé. Mo ní kí ló tún dé, ṣe òtún rédíò ní ó lágbàmú rèrè, kí ló tẹ̀ pòyìnbó ẹ̀ náà ó sọ lórí kí dádì dádì. Mo ní mọ́mì, mo ní kí ló ṣe, ó ní ìjẹ́ ẹ mọ̀ àwọn tó bá ní ìwo, àwọn ẹranko tí ìwo wọn wọ́n ṣe gàràgàrà. Ó ló bá yọ sí òun, ló bá fọ́ gíláàsì mọ́tò. N bá fi mọ́tò mo fi bá mo fi gbá mo fi pa. Nígbà mo máa dọ̀kalẹ̀ pé kí n gbé e, ló bá disappear, ó sì kú o. Mo ní ah, mo tún bẹ̀rẹ̀, mo ní Jehovah àdín, Jehovah àdín dọ́dọ́dọ́dẹ́dùn. Ibẹ̀ yẹn èmi ò wá lè sọ fún un, bí lè sọ fún pé ó ní mental, mi ì lè sọ fún pé ó ní mental problem. So ẹ̀rí pé bàtẹ́ mo wá pè sórí láìsà tiẹ̀, mo ní ṣé ò rí ẹranko yẹn mọ́? Ah, ẹni dìde dé ìdédé. Mo ní ìyẹ́wé mò ń gbọ́ kí tún ni dẹ̀dáàdì individual individual ó ti dà tí ń bá wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó kó òun ò bá le. Ẹ̀mọ́jọ́ kan náà tó tún pè tó ní pé ìtọ̀ jáde lórí okó òun, ẹni bí wọ́n tún ṣe gbàdúrà ǹjọ́ yẹn náà tó pè wọlé pé ìdédé lè dán ó ìgbà yẹn kò tí ì máa tẹ̀wé tó fi wọlé sí mi lára, dídìrín yẹn ló fi wọlé sí mi lára. Àánú ẹ̀ ṣe mí, ó tún lóhùn ò níyà ìdédé o yìí lè dọ̀ mo fi tó lè tọ̀. Ẹran tí gbé àti mo ní lọ sí tọ́lẹ́tì lórí láìsí àtẹ́ ní dáàmù ní jáde, dáàmù ni mo ní kí ní jẹ́, mo rí pé spáàmù, ó ní spáàmù ló ń jáde pé tọ́ ò jáde. Mo bá tún bẹ̀rẹ̀ àdúrà, Ọlọ́run ó dààmú rẹ̀ àti tọ́dọ̀ yọ̀ ń gbé mi mọ́ra ni. Mo tún ṣe gbàdúrà ní pé gbogbo agbára tó lóòrìn tọ̀, gbogbo agbára tó mú ìtọ̀, ọlọ́wọ́ abáwọ̀ wí àdé lórí dọ̀dẹ́ẹ́dù. Ẹni tí ẹ̀fẹ̀ máa pa mí yọ̀ ni pé ewu làdín àmì ń já mi. Àdọ̀kásì ẹgbẹ́ tí mo ní Kàsálí àfìgbà tó fẹ́ bá yé ọmọ yìí jẹ́ tẹ́ mọ̀ pé òní ìyá àní ẹ máa rọlẹ̀ àdín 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 lórí dọ̀dẹ́ẹ́dù. Mo ní kò burú bẹ́ẹ̀ yọ lọ. Dídìrín ló fi wọ̀ ọ̀dọ̀ mi, dídìrín òun ló fi wọ̀ ọ̀dọ̀ mi. Mo yẹ kí inú rẹ̀ mi pa mí àfi bí ohun wèrè ṣe là. Nígbà mo tún wá tún sọ pé kó máa lè rówó jẹun, kó máa tewé. Gbogbo ìgbà yẹn ìdéédé ní máa ń pè mí ní ìsìn tí ń pè yé ewé ní ìsìn, ó ti mi ewé pè 419 ní bọ̀bọ̀ yìí o, ẹrú ẹ̀ bá mi o. Ibi kẹtẹ ò pé ọmọ tí ò mi ewé pè wá ní ìdéédé ìdéédé.
Déédéé àdín lólùdọ̀dẹ́dù àdín lólùdọ̀dẹ́dù wọn kò burú. Bẹ́ẹ̀ ni kò Dọ̀kásì àjáde pé ó lọ ṣe bọ̀bọ̀ yìí, ó ń gbé yín mọ́ra ni. Ẹ wọ́n dàdí dùdú àlẹ́ ònà, ẹ wọ́n dàdí dùdú individual, wọ́n dàdí individual lẹ́nu, á ní kí n má dà individual lóhùn. Inú rẹ̀ yẹn náà lọ́nà ṣe yọ mí, inú rẹ̀ ni èdè ẹ̀ bá wọ́ sí nígbà tó wájọ́ yìí ìwé mi ò parọ́, kò máa mi pé àdín ní orúkọ dé má á ní àdín lórúkọ déédù, àdín lórúkọ déédù. Eléyìí ní that was three three àwọn kún morúkọ ẹ three. Iṣẹ́ àwọn táyà fẹ́ wá lọ́ọ̀bù nìyẹn. Ilé ìpè rẹ̀ ní three siri bí síbi alóònù ni. And that is what hurt me most. There were many signs even before he became our market mama. But Ọlọ́run máa ń yọ mí. Kí ni sign? Most funny part, bàbá yìí kò lè rí voice note tó pé kò gbé bọ̀rùn fún mi rí. Èmi náà rẹ̀ àkójọ ẹ̀ má mi sọ̀rọ̀ tí máa sọ pé kí ló ṣẹlẹ̀ orí Facebook tó bá yá ó fẹ́ rewé bá ti pè mí. Àmọ́ mi ẹ̀kú jẹ́ mẹ́ta, máa ní kí ló tiẹ̀ ń ṣẹlẹ̀, àwọn wo ló ń a ní mọ́mí ẹ̀kẹ́ ká sọ̀rọ̀ business. 419 ní bọ̀bọ̀ yìí o, 419 tó bá gbọ́ disable 419 gidi ni. Bí irú ẹ̀ bá lọ ṣe arọ ní sábó, àfikọ́tẹ̀ tó bá fẹ́ méèkì kó ṣe afọ́jú ní sábó, kó wá máa gbọ́pàá lọ sílé kínní, kó fi máa mọ́sítà ọ̀nà téèyàn lè gbà wọlé tó lè fọ́lé lóru. Á kàn wọlé, á máa ṣe báyìí, wọn mọ̀ kó wá máa sábà lóru, á kàn gbébọn dé ni. Bá wèrè ni. Olùṣàdín lórúkọ déédù olókó bá mi dòní. Èmi ò rí sáyìn ṣẹ́rí. I love people blindly. Anufade ó ní one question ma, how did you understand him ma? I don't hear what he says. Torí pé ò láàánú ni Anufade yìí. Ó kàn pé òkè àánú náà tiẹ̀ lórúkọ ò láàánú, ọ̀dájú abiyamọ ni ọ́. Olúwa ní àwọn tí ó bá jẹ́ aláìlera, àwọn bíi disable ní ká máa fẹ́ràn jù. Nígbà tí mo ní mò ń gbàdúrà fún fúnra àdúrà fún èèyàn tó ń ṣe àdín lórí dọ̀dẹ́dù. Ó pẹ́ kí n tó gẹ́ẹ̀tì pa mi ló ń ṣe. Èmi tẹ̀wé ó pẹ́ pé àdì àbájẹni tó ń fún wọn ládìí ẹ̀yẹ. Yóò mọ̀ pé kí tó wá gẹ́ẹ̀tì àmì lórúkọ ní àdí lórí dọ̀dẹ́dù àdín àdín. Kí ni ìpadàbọ̀ Olúṣọlá Wígàrí? Ó ní mọ́mì. Àní ṣe mi ò admin tó máa ń pín ní ibi tó máa ti dárúkọ haters, mi láìkẹ́ o. Admin mi ò láìkẹ́ o. Mi mẹ́ tó máa ń pín ní ẹbí nùnùnùnù, ẹ má máa dárúkọ, máa ń sọ̀rọ̀ wọn báyìí, máa tó máa ti sọ yé máa pín ní orúkọ wọn, wọn wà níwọ̀n wà relevant. Ẹ pé mi ò really dárúkọ wọn lọ. Ẹ pé orúkọ mo fi máa ń ní viewers. Àdín Fásitì di àdín àfi àdín àgbà. Àyà mi ti ẹ̀já àdúgbò tó sọ pé ah, olùsí ni bọ̀bọ̀ yìí o. Ṣẹ́tẹ́ ìmọ̀ èèyàn bẹ́yàn bá lọ́ọ̀fù èèyàn, ìpadà hatred ò dáa. Ẹ wo gẹ́ tó pèsè orí láìsà tó jáde wípé omi ò já, pé òun ò lè tọ̀ fọjọ́ 3, pé ṣe ni spam ń ṣàn dànù. Ó tún wá dijọ́ kan tó pé ó ní spam seize síbi okó òun, ó dí okó. Ẹ rántí rẹ̀ mímú yóò ń gbàgbé nǹkan tó ní dáàdì dáàdì. Mo ní kí ló tún dé ọlọ́mọ kó tiẹ̀ pè mí pa, bó bá fẹ́ pè mí dáàdì, ètò bá easy fún ẹ, dáàdì dáàdì. Mo ní kí ló dé? Ẹ rántí kí ó tó sọ yí pé ihò okó òun pé spam funfun ó di pa ká kúlù fọwọ́ àti sáàkó kò lè kúlù fún wọn o. Ṣèbó yẹ kí sáko àgbàyà yẹn pè mí? Ṣèbó yẹ kó pè mí? Ebi tẹ pé bí òde bọkùnrin gbé, ebi mọ̀ pé spam máa díyàn lójú oko. Nígbà mo fẹ́ nígbà mo meet ìyàwó mi tí mo fi sọ pé kó lọ sí tọ́lẹ̀tì, ṣe rántí lórí Elisha? Ó nígbà tó ń meet ìyàwó òun tó gbé spam fẹ́ wá, ó ní kàkà kí fẹ́ spam jáde. Yí pé bá tí òun fẹ́ tí spam fẹ́ jáde báyìí, bó ṣe há sẹ́nu oko nìyí. Ó ní bó ṣe ń gbé kiri láti jọ́ mẹ́ta nìyí, kò wá jẹ́ kí tọ̀ jáde. Abiyamọ ló máa gbọ́rọ̀, èmi náà bímọ ọkùnrin náà. Gbégun béèrè máa gbé egungun mi gan, ṣé kò yẹ kí Sanko pè mí? Mi àti Sanko kàtì ẹ̀ máa pàdé mọ́ ikú kọ́ kárùn kọ́ ká má pàdé mọ́, torí àbúrò ẹ̀ ló pè.
You guys see how Esabod care and show many love and support for this Dodoyo, and you guys still complaining she don't love guys upon all the love she. No, mi really tí mo fi love ẹ̀ gbà yẹn ní àlọ́ wọlé. Mo rí i pé ó dá àdéhùn tí mo tún gbé password mi lé lọ́wọ́. Ṣé mo pé mi ò pé dídìrín ò lè tajà, èmi pé dídìrín ò lè jalè. Tó kó bá mi mọ̀ pé dídìrín ò lè jalè, yí pé kí n fi ṣe àkáǹtì mi, àkàntàǹtì, pé dídìrín mo ṣe ń jà fún kiri, pé dídìrín wọ́n fìyà jẹ dídìrín. Ẹ̀yẹ pàdé ẹgbọ́n bí ó ṣe pa mí kò tí mọ̀ pé dòní torí nǹkan wọn lẹ́ni wọn lẹ́ni kan ṣe ṣàdúrà fún last week yìí pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ẹ ṣe ibi ó ní tẹ́kẹ́ àdín lórí dọ̀dẹ́. Ó ní kò ṣe ń jì náà ni. Mo rò pé bí brush up kò lè ṣe ń jì náà ni. Ẹ jẹ́ fi yín náà ká lọ sùn. Akó ẹ̀sìn yìí iṣẹ́ ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ lọ́mọ ṣiṣẹ́ gbogbo ẹ̀ ó dà. Ṣé rí ọmọ yẹn? To me, ẹ jẹ́ kí n, if you are a psychologist, ẹ rí i pé kò wà expose, kò lajú rárá. He spent majority of his life in the prison, both in Nigeria and in abroad. Ó wà ní gáréjì ló máa ń gbé òun gan. Wọ́n máa ti raid garage, kò enjoy life ẹ̀, and he's only 41 going 42. We still have to pity him. Yẹ́ náà ni màá tún bú àti bàbá ẹ̀. Tí parent ò bá sí fọ́mọ, ah, mi ìfọmọ mi ṣeré o. Gbàtàn yọ gbàtàn dàgbà dé tí mo ṣe ń fi wọ́n lẹ̀ o. Gbà tí ò tiẹ̀ sí nǹkan kan gan mi lẹ́lọ́ ọ̀nà bàbá wọn kí n lọ́ọ́ kan lẹ̀kùn kókó fún wa ní nǹkan rí, kó dẹ̀ jìnnà sí mi, èmi kọ́. So ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ọlọ́pàá jẹ ọlọ́pàá bẹ́yà ká tẹ̀ wọ́n ká tún má ṣàánú kinní mọ́ ni. Ilẹ̀ ti ṣú. Bóyá during the week gẹ́ ẹ mi mọ́ tí gẹ́ rí sí káyẹ̀ fẹ́ bá mi sọ, torí I don't know bí ó jẹ́ fẹ́ kàn interview ni, I don't know. Mo sọ pé mo tẹ̀ ní máa pè pé kó pè sórí line nìkan máa because I'm not soliciting for anybody at this particular moment, because there's loads of people who are around there that are willing to bí mo tó fẹ́ sọ náà. I show you now bí mo tó fẹ́ sọ because mi ní kó pè mí. I don't know why she's calling me léraléra. I don't know. Because everybody are honoring her. Maybe she should know that I'm not a private person. Kí n dé tiẹ̀ ni. Okay, be call me kí n lọ. So if you secretary can get in touch with her, she can't be calling me directly like that. You know why she was calling me for. Mi ò kí ń interview èèyàn náà. Ibi tí ń lè polówó ọjà fún yàn. Ẹ̀hẹ̀ náà ni. Ó tiẹ̀ tún lo fídíò kan. Ó tún ó ṣe fídíò, ṣe gbogbo ẹ̀ kàn ń wò. Ó send the photo mi ní Abdulaziz Rizkita. I don't know. Kó lọ bá àwọn bloggers kan interview. I don't know. I'm not so. I don't want to say anything. So mo kí gbogbo yín, ẹ ṣé, mo dúpẹ́ gan. We do our own show here. Mo ṣe sọ pé advert gan, because gbogbo interlude kìnìún tí mi bá ti ń sọ̀rọ̀ lọ, because I have so many topics and people are enjoying me. People are enjoying me. So bó ṣe rí nìyí. So whatever she wants to say, I will ask her. You see what is going on. So bó ṣe rí nìyí. I love everybody and take good care of yourself. Òun rí lásùn, àní sùn lè kú lọ́wọ́, àní sùn lè àrùn lọ́wọ́. Bó ti sọ fún yín wípé n tẹ́ fi lè make owó, tẹ́ fi lè lówó láyè, clear your mind from all negativity. Gbogbo tó bá ń ṣẹlẹ̀ náà kọ́ ló ní di reply. Ẹ think otherwise pé ǹjẹ́ ni yẹn ní psychological problem. Ṣe pé wèrè ò ní mọ̀ pé òun ní wèrè? Ǹjẹ́ ẹni yẹn ṣé gbogbo nǹkan tó fi ń bú ọmọ ọlọ́mọ, ọmọ Esabod ya wèrè tó ń yọ lẹ́nu ni? Àwọn ìtàn oní Tina ó ń tẹ bá rí ó ní ẹ beauty Because the girl is beautiful. Ó ní Tina, ó ní very ugly. Ó ní wàhálà wà o. Yín ò dẹ̀ ń wò. Nígbà tó wọlé títí tó ní pé ọmọ mi ugly. Tí ò sanra. Pẹ̀lú ọmọ mẹ́ta ẹ̀rí kún ẹ̀ ni. Èyí ò ó lẹ́tìkẹ́. So that is what is going on in her life. She want to be like Tina, she can never be like Tina. Olọ́mọ mi ń ta cream, ṣùgbọ́n ẹ̀yin lẹ́yìn lẹ́yìn oníṣẹ́ lọ́wọ́. Ó tún ti níṣẹ́ lọ́wọ́ náà nù. Ẹ̀yin ní ká ìgbà kádàrà. Àpọ́nlé ni mọ́là pé bá lóun ló ń tàn ló ń tà nù. Ok, ó sọ fún mi pé bátìrì jẹun pa. Sórí ṣàkárà ìwọ Bluetooth yìí gan pọ̀. Ibi ó ní mi dẹ̀ mọ́, bí bá tiẹ̀ lọ́la máa pé kan náà mímí mọ̀ ṣé connect mọ́ speaker tó máa ṣe calling. Kí ẹ pé mi ò lè ṣe calling show. Ẹ pé mo ń sọ pé ẹ fẹ́ ṣe calling show. Bó tẹ́ lè máa ṣe lọ́dọ̀ àwọn ìyá Ìbàdàn ẹni tí ó ọ̀rọ̀ mi pọ̀ ju pé kí n máa ṣe calling show. Ẹni tí ó ṣe mọ̀ pé àwọn máa pe haters pé kọ́ pé wọlé ni. Mi dẹ̀ kí ẹ pé mi ò lè ṣe calling show, ẹ lè ṣe calling show ní kẹfẹ́ máa ṣépè fún wọn, mi dẹ̀ fẹ́ ń bíbà. Unless kẹta bá promise pé ẹ lè sọ̀rọ̀ wọn tẹ bá calling, you just make a contribution lọ nípa tó ń lọ Nàìjíríà nípa kinní kan. But kí n má pè pé iṣẹ́ ẹ̀rọ ọmọ yìí, màmá ẹ má dà, tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ àbò ṣẹ́ mọ́ pé màmá ẹ má dà wọ́n lóun fẹ́ ṣe pé nìyẹn, ẹ fẹ́ ṣe pé nìyẹn. Mo dẹ̀ like show tí kinní ṣe ní during the day lánàá yẹn, Tẹ́ni Ológo, like a very informative show tó ṣe. I did really enjoy that show, love, but mo ń ṣiṣẹ́ lọ́wọ́, mo ń ṣe ibẹ̀ lọ́wọ́, kò jẹ́ kí n lè comment. Mo ṣe àwọn ẹran ẹkùn ẹran gbogbo ẹ̀ mo ṣe. Gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Àbí tán ròde wọ́n ní ilé tèmi rà, wọ́n ní mi ní pẹ́ yàgbẹ́ sílẹ̀ ilẹ̀. Ṣé àìṣe àwọn àgbàlagbà ló ń sọ̀rọ̀ kò tí ẹ yé mi. Àgbo mi nì ń jí mú ní ń mú ní tó sùn. Panlá wà ń bẹ̀. Panlá yòókù múra kó sínú fíríjì. Dáadáadáadáadáa. Panlá yìí ó rọ̀ dáadáa, panlá ọ̀sán ni. Irọ́ ẹyin má lọ fọ́. Ayé tẹ́nìkan ń yọ jẹ tí ń yọ jẹ. Ayé tẹ́nìkan ń yọ jẹ. Ẹnìkan jẹ́ ṣúra bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wèrè kan ṣe ṣáàtì. Ẹ sábọ́ọ̀dù fi bathroom ẹ̀ wá. Ẹ ṣe wá ya wèrè báyìí náà. Ẹ ṣe máa ń sọ̀rọ̀ láì lọ́pọlọ báyìí náà. Èmi náà dẹ́ wà dìde màá ní bathroom nìyí o. Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ bí òpònú báyìí náà? Ṣé rí pé you are all shouting rubbish? Ẹlẹ́mi ti yàpẹ̀ sílẹ̀ lẹ́yìn yàrá mi. Ẹ wá bá mi kó. Iye oríṣiríṣi wèrè kórè Facebook yìí o, wèrè kórè Facebook yìí o. You are all shouting rubbish. Àwọn tó ń wò yín gan wèrè ni wọ́n, ọ̀jọ̀gbọ́n kankan ò lè wò because wọn ò lè mú point. Ẹ sábọ́ọ̀dù fi yàrá rẹ̀ hàn wá. Ó lè síbẹ̀. Ẹ sábọ́ọ̀dù fi eléyìí hàn mú pa. Ayé yín ṣe wá polúkú mùsùn báyìí torí ọlọ. Ẹ wò, yẹ pé mo ti lu àgbọn mi. Bí next time àkọ́yìn níṣẹ́ àgbọn yìí. Yẹ pé ti oníṣẹ́ kan tí mo parí sínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ sábọ́ọ̀dù fi kinní kan hàn wọ́n. Ẹ sábọ́ọ̀dù kinní kan hàn wọ́n. Ayé yín ṣe á rí báyìí náà. Ẹ ẹ̀dẹ̀ lọ wá ìtọ́ yìí ayé yín kẹ́ lọ tọ́jú ẹ̀. Ẹ máa wà ókè o. Ẹ dẹ̀ wú ẹ sábọ́ọ̀dù títí ayé yín dẹ̀ bàjẹ́. Ayé yín dẹ̀ ń bàjẹ́ lọ. Mo rí ti yín ni. Mo sì máa wo fíìmù kí n tó sùn. Mo sì máa wo bíi méjì. Ibẹ̀ mo máa sùn lọ.
Aṣọ yìí. Ọ̀rẹ́ lọ́wọ́ àwọn èkó tí èèyàn bá fẹ́ jẹun náà máa wọ̀ torí pé ọbẹ̀ wọn bá.
Àwọn wèrè yìí wà tó lè ṣe ọmọ yìí.
Ẹ̀ ti lórí ẹ̀ olóńṣọmọdọ̀ fún ìyàwó ẹ̀. Ìyàwó wa bá wọlé nìsín. Ní tó ń fọ́n ni. Àwọn ọlọ́pàá dídọ̀tí. Fíìmù yìí dùn gan-an náà. Ẹlẹ́kejì máa wò ní àwọn wèrè. Ìyàwó ti dé, ìyàwó ti dé.
Kí ló ṣẹlẹ̀? Mọ ní mi ò tí ì jẹun tán, ṣé nǹkan sí ẹni? Olùwà gbẹ́gbẹ́gbẹ́.
Ojú ẹ̀ fọ́ ni.
Ó tẹ́tẹ́ tẹ́tẹ́ lójú. Ó kẹ́lẹ́. Orí
Kí n tẹ lórúkọ fíìmù, màá fi lórúkọ fíìmù yẹn dé sí. Mo fi remote sí.
Owó oúnjẹ tẹ jẹ.
Tani tani ẹ?
Owó oúnjẹ tẹ jẹ.
Ìwà yìí kò tí ì kọ́ wa múlò bó máa tún kọ́ ní ṣá.
Ẹ fún mi lówó, mọ́mì ti dé.
Owó oúnjẹ wo ni mo rà sọ́rọ̀ ẹ̀ ni Òkèlè?
Òròpó rẹ̀ ọmọ sọ̀rọ̀ sí ọmọ mi nù, ọmọ wa ni.
Òkèlè.
Ẹ owó oúnjẹ tó jẹ́ gbà tẹ̀yẹ kan sì sàrà mi.
Òkèlè.
Ìjẹsà, kí ló ṣẹlẹ̀?
Ah, orí ẹ̀ dàrú wọ́n ti yàn ní. Are you crazy? Àwọn ọgbọ́n tí ọmọ yìí sọ nípò rẹ̀ tí kò sọ fún máa ẹ̀kú kọ̀dísọ̀ mi pé bí nǹkan ṣe rí. Ayé ṣe ṣe ah ah. Kì í ṣe ìyàwó ẹni. Dúnà, ó kọ̀ wọlé báńkù báńkù bẹ́ẹ̀ yẹn náà kò lè wá kúlẹ̀ kó kí mi.
Ẹ wò má lọ pé mọ́mì ti dé.
Kí ni tí ó wà ní?
Wá mi wọ́n ni mò ń bá wí. Orí ẹ̀ ò pé ni.
Mọ́mì wọn dá mi lóhùn.
Ṣé ọ̀rẹ́ ẹ ni? Ó máa gọ ó, ó máa fẹnu họ́ra o. Ó fọ́nú o tún gbẹmú. Ìwọ wọlé ọkọ̀ wákì ibẹ̀ yẹn. O mọ̀ pé ọ̀rẹ́ ọkọ̀ ẹni mo jẹ́. Ṣé kò yẹ kó wá kúnlẹ̀ fún mi pé ọkọ̀ mi o, ọkọ̀ mi ọmọ eku, ọkọ̀ mi ọmọ ẹja, ọkọ̀ mi ọmọ ẹgbẹ̀lẹ́, ẹgbẹ̀ mi ọmọ iyebíye.
Ọlọ́run nígbà yẹn lẹ́nu rẹ̀ kò débi ọ̀sán ibi alẹ́ Ọlọ́run ní fífi ká o. Wọ́n máa lọ ọlọ́wọ́.
Orúkọ ẹ̀ Òkèlè Olùtajà.
Sọ́kùnrin bá kó aláyà jẹ ní irú eléyìí sọ́pọ̀ náà. Ọkọ̀ mi sọ pé òlọ́pọlọ, ọkọ̀ mi sọ pé ògọ̀, ọkọ̀ mi sọ pé wọn kọ́ ẹ ọ̀ kí wọ́n kọ́ ẹ kó o má gbẹ̀kọ́. Ìwọ wọlé kò sí kékeré àná nígbà tó máa fẹ́ ó sọ fún mi, ó sọ gbogbo pírọ́blẹ̀mù tó kó sí. Ó wá wọlé, ọkọ̀ wọlé bí ràkúnmí ràgàdà ràgàdà, ó lọ jókòó mẹ́.
Mi lọ́pọlọ.
Bẹ́ẹ̀ ni.
Bí ẹni tó gọ̀.
Ó fọ́nú.
Ẹni tó ọkọ̀.
Wọn kọ́ ẹ àbọ̀. Ṣé kì máa sọ̀rọ̀ gbá orí eléyìí kí bá lọ bẹ̀rù eléyìí sọ
Ṣé kán bá owó mi?
ògbénárù ni.
Ẹ má bínú bàbá ọkọ, ó rò lánàá.
Ó dẹ̀ fẹ́ jẹ́ kí inú bí mi tẹ́lẹ̀. Ebi èèyàn máa ń ní èèyàn bí èèyàn bá bí èèyàn tiẹ̀ lọ́pọlọ á tọrọ ẹ̀ nínú àwọn tó ní á dẹ̀ lù nígbà tó ń ṣe bẹ́ẹ̀ yẹn ló máa dàbí gbà wípé ṣe lòún kó láyà jẹ tẹ́mi ò bá gba ewo náà yà ẹ́ nísìnyí kọ́. Ọmọ dìdínlẹ̀ dìdínlẹ̀ ọmọ ẹkùn, ọmọ wa, ọmọ pàtàkì tí lóhùn ewì ìkọlà tí ó bá mọ̀ yín ní gbowó là lọ́wọ́ yín pẹ̀lẹ́ òrèǹté.
Wọ́n kọ lẹ́yìn wọ́n kọ.
Ẹ jọ ẹ kókó ohun tí mo wá ṣe nígbà yẹn ni pé owó oúnjẹ tí ẹ jẹ ká tiẹ̀ wá gbà pé ọmọ tó wálé ọmọdé ni.
Òkèlè.
Èmi máa gbé kalẹ̀ o. Èmi tí mo lè jágbàlagbà báyìí nísìnyí tí mi ò gbọ́n tí mi ò lọ́pọlọ, Ọlọ́run á jẹ́ kí àgbékalẹ̀ mi kó lè mú owó jáde ní àpò yín. Owó oúnjẹ tẹ jẹ ni mo wá béèrè sá.
Mọ́mì, 200 lówó oúnjẹ wọn o.
200.
Ẹ mo ti ẹ̀gbùn fẹ́ kan sí fún ọdún mọ́.
Daddy ló fi ń yẹ o.
Ó dá 750 ní owó yín.
Má lọ fún gbogbo fẹ́. Ẹ ti ẹ̀dùn ní bóòlù ṣe jẹ́ bí ẹjọ́ báwo ni ṣe jẹ́ sí yín?
Ẹ má bínú ẹjọ́, ọkọ mi ni.
Ọkọ yín rèé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo kíní ṣe ó ṣe kíní díẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ọkùnrin tí ó bá ti wà tí òun bá yẹn ń tọ́jú ilé, tí òun bá yẹn ń tọ́jú ìyàwó, tí òun bá yẹn ń tọ́jú ọmọ, irú wọn máa ń dọmọ ọ̀dọ̀ ni.
Ó làwọ̀ fomi lónìí.
So ọkọ mi ni, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí wọn ò kọ́kọ́ ṣe. Èmi ni mo gbé níyàwó bó ṣe wà.
Ẹ dẹ̀ rò pé kò lè ẹ̀yin lẹ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, mo gbé níyàwó.
Bẹ́ẹ̀ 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 lórí burúkú ìwọ sọ fẹ́ mi bí pé aṣọ tí wọ́n wọ̀ yìí ìwọ torí pé wọ́n torí pé ẹ kíkà ẹ̀gbọ́n jàṣẹ la sọ̀sọ̀ ọmọ ọ̀dọ́ ń bí mi.
Ẹ sísà. Ẹ sanwó.
Ẹ òun ló máa sọ torí tó sọ fún mi ni pé òun máa ẹ̀bùn kọ̀ǹdíṣọ̀n mi sẹ́ni bọ́lọ̀ tèmi náà ti wẹ́.
Olùgbà yà wèrè.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń wọ́ọ̀rì ẹ̀? Ṣé kìí ṣe kó rẹ̀? Wò mí dáadáa, wojú mi dáadáa.
Tún mi wò, kó tún mi wò. Ha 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 ha! Má tọ́wọ́ rẹ̀ lọ́yẹ̀ o, má tọ́wọ́ rẹ̀ lọ́yẹ̀ o. Mi ò gbádùn o, mi ò sí nínú àwùjọ.
Àwọn family Bàsúnú.
Mi ò sí ní sẹ́sẹ́ àwọn tó tà tọ́pọ̀tọ́pọ̀ tó mo forí gbálẹ̀. Èmi gangan rèé, èmi gangan ni wọ́n pè ní sickness. Má tẹ̀wọ́ wọnú gbá ẹ̀kọ́ fún lọ́mọ gbọ̀kadà sí. Má bá wẹ́ má wẹ́ wájú má wẹ́ wájú.
Ẹlẹ́fẹ̀ẹ́ mú nǹkan tútù lẹ́nu.
Ìjọ mo bẹ mi ò tiẹ̀ mú mọ́, má lọ wá ọkọ mi mú.
Ẹ má bínú, ẹjọ́ mú bọ̀. Ìjọba mi bá ń bẹ̀ wọ́n mú bọ̀ sáré sí o.
Mo ti bẹ́ẹ̀ dẹ́yẹ láyà ẹ̀ ní mo mọ tí mo ṣe fún un.
Brother. Nígbà tí wọ́n kékeré, ẹ máa wo, ẹ máa play games, ẹ máa wo Mario, Mario game, Mario. Ibi ló máa kú sí, bóyá ló máa délé.
Láàárọ̀ ẹ jẹ́ fi ilẹ̀ ẹ mo ní ìfìyẹn dá yín lára yá ní. God bless you, take care. Don't forget to visit our website at www.esabodspiritual
Soru yapamayacağımı Fakat içimdeki tutku ve azim astımdan daha büyüktü. Bu süreçte çok çalıştım ve
esabodspiritualhub.com and www.tinabodbeauty.com, www.esabodestateagent.com, www.esabod.com, www.bnfbeauty.com, bnf beauty. Anyway, all the ṣé ó dà pé ó tún ní nǹkan kan lẹ́yìn nígbà tí website bá ti pọ̀ jù. Love you and take good care of yourself. Bye.